Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní abala az-zuhud fi dunya, kárí ilé ayé sá, amẹnuba àdìsí ẹyọ kan lónìí ká tó tún máa tẹ̀síwájú lọ́jọ́ mi, nítorí àkókò tá a wà nínú rẹ̀ wọ́n bùkátà ká mẹ́nuba díẹ̀ nínú àwọn àdájọ́ eléyìí tó rọ̀ mọ́ àsìkò tá a wà ń bẹ̀. Amr ibn Auf al-Ansari radiyallahu anhu, òun ní fún wa nírò nípa pé anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n rán Abu Ubaida Amir ibn al-Jarrah, Abu Ubaida Amir ibn al-Jarrah, nínú àwọn ẹni tó ga jù nínú àwọn sàhábà ló wà. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀sìn Islam, Abu Ubaida ọ̀gá lọ́lá, ọ̀gá nípò, débi pé tí ò bá jẹun ló sì kejì Abubakar, yóò sì sì kẹta rẹ̀ nínú ọlá. Torí rẹ̀ wọ́n máa ń pè ní aminu hadhihi al-umma, aminu hadhihi al-umma, ẹni ìfọkàntán ló jẹ́ fún àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Abu Ubaida wọ́n ti ṣaláìsí ti pẹ́, so kò jẹ́ kí ọ̀rọ̀ nípa rẹ̀ kó pọ̀ púpọ̀ gẹ́gẹ́ bí àwọn sàhábà mi tí wọ́n pẹ́ láyé jùlọ. Abu Ubaida yìí báyìí radiyallahu anhu, òun ní ọ̀gágun tí Umar ibn al-Khattab radiyallahu anhu tó fi jàrọ̀ Khalid ibn al-Walid, nígbà tó sì pa Khalid ibn al-Walid láṣẹ kó náà máa jagun lábẹ́ àkóso Abu Ubaida, nítorí pé àdánwò kan ti fẹ́ ṣẹlẹ̀ káwọn náà máa kíyè sára nínú Islam. Àdánwò tó fẹ́ ṣẹlẹ̀ ni pé gbogbo ogun pátá porongodo tí Khalid ibn al-Walid radiyallahu anhu tó bá ti lè síwájú àwọn ọmọ ogun jà, làwọn mùsùlùmí máa ń borí. Ó ti wá fẹ́ dàbí ìgbà tí àkídà kan máa bọ́ sáwọn èèyàn lẹ́mìí pé àìjẹ́ Khalidu lọ̀gágun láì borí ogun, torí kí ìgbàgbọ́ yẹn ọmọ di pé ọlọ́ọ̀ráyè jókòó sodo sínú ẹ̀mí àwọn èèyàn. Kó á jẹ́ pé Khalid yìí yóò wá padà kú sójú ogun jọ kan. Tó bá ti wá kú sójú ogun, kó wá jẹ́ pé àtúní rógun kan borí má, nítorí gbàgbọ́ àwọn táǹkó lọ sójú ogun ni pé tẹ́lẹ̀ yìí bá sì jẹ́ ọ̀gá wa, wọn à ní rí wa borí. Umar radiyallahu anhu tó ti pé Khalid òun náà ń bẹ Allah ike kó òun ó kú sójú ogun, ó fẹ́ kúkú ṣẹ̀hídì, nítorí pé èyí tó yẹ ká pé ó ṣẹlẹ̀ sẹ́ni tó bá jẹ́ jagunjagun, òun náà ní kó jẹ́ pógun ní ọ̀bà lọ. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé irú ikú tá a lè máa ro tá a lè máa ro tá a lè máa rorò mọ̀wẹ́, òun náà ní kó kú sódò. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ikú tó yẹ kó pa dọ́kọdọ́kọ àti alágbèrè lọ́kùnrin, òun náà ní kíni kó kú sílé ìranù. Ṣùgbọ́n Khalid radiyallahu anhu, ǹjẹ́ jẹ́ mọ̀ kórìí ẹni ló kú sí? Ọjagun jagun jagun débi pé ń sọ fúnra ara rẹ̀, ó ní kò sí àyè kan ní ara òun àfi kó jójú ọgbẹ́. Inú kó jẹ́ kí wọ́n sá òun, àbí wọ́n gún òun, àbí wọ́n sọ òun. Tó bá ní wọ́n sáyàn, kí ni wọ́n máa fi sáyàn? Àdá àbí idà. Wọ́n gún yàn ńkọ́? Wọ́n gún yàn, Ọ̀bẹ. Wọ́n sọ̀yàn ọkọ̀. Mo rò pé yé wọn. Wọ́n táyà ńkọ́. Àwọn preposition Yorùbá nù. Tẹ́ wàá máa kọ́ tó òyìnbó lásán. Àbí òye wa? A sọ pé we are running out of petrol. You are dancing to. Bóun lẹ́ẹ̀ máa kọ́ ẹ máa preposition láti Yorùbá mà kalam fọ́ọ̀dì. Abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Tọ́ Khalid ní gbogbo ara mi pátá kìkìdá ọgbẹ́ ni. Mo sì ń bẹ Allah ti pẹ́ kíkọ́ pa mí ṣẹ̀yìdì. Ṣùgbọ́n lónìí orí ẹni mo fẹ́ kú sí yìí o, nígbà tí kú rẹ̀ dé. Torí rẹ̀ jagunjagun ni, kò pa dandan kó kú sójú ogun. Alúwẹ̀ ni, kò pa dandan kó kú sódò. Ọ̀nà tí Allahu bá kọ pé èèyàn gbà kú ni ó gbà kú. Ẹ wá wo hikima tó wà nù ìṣe Umar ni pé káwọn èèyàn ọmọ bá máa jọra wọn lójú, àbí káwọn èèyàn mi ọmọ bá máa gbéyàn tayọ ẹnu àlè èèyàn, á máa fòpin sí fùrùkọ́kọ́ fúlẹ́ńgé fúlẹ́ńgé ẹni tí fùrùkọ́kọ́ àti fúlẹ́ńgé fúlẹ́ńgé bá fẹ́ bá tiẹ̀ jẹ́, àti káwọn èèyàn ọmọ tiẹ̀ fi à ń gbósùbà fún bá tiẹ̀ jẹ́. Tó pàtàkì anything tá a máa ń ṣe láyé. So ẹnìkan ó mójútó nǹkan kan, kíní yẹn bẹ̀rẹ̀ sí ní lọ létòlétò, ètò yẹn sì ń da, ó ń gbèrú sí lójoojúmọ́. Bí tí ṣe ń ṣe àsìkò tó máa ṣe tí ń ṣe dáadáa, iná lárọ̀ra rọ lóye ìtafẹ́ lómi sí. Mo rò pé yé, nítorí kó ná ọmọ bá ṣiṣẹ́ wípé ṣé nǹkan yẹn lòun ó tò tẹ́lẹ̀ ni, tí èyí bá ṣe ti èmi tí mo bá sì fi lè kó mbẹ́ ńkọ́, nǹkan wọn bàjẹ́ ni. Allah ní pé kó tò kó tò, ó ní pé kó dàrú kó sì ṣe kí ni, kó dàrú. Umar radiyallahu anhu aṣíwájú ńlá ni tó yẹ pé tíyẹn bá ń wárò rẹ̀ yẹn kàn máa dààmú ni, kò ní ríro ẹ̀. Yàní ọ̀nà tó fi darí ìjọba ó ti dára jù. Lóòótọ́ àsìkò gbà tí ń pààrọ̀ Khalid ibn al-Walid pẹ̀lú Abu Ubaida Amir ibn al-Jarrah, a kò rọrùn kò rọgbọ lára àwọn èèyàn pé ẹni tí ń síwájú wa tá à ń fi borí lẹ́sẹ̀ yọ yìí o, ṣé é ṣe èdìlé léyìí èdìlé o. Sẹ́wọ̀n pé tí wọ́n sọ̀rọ̀ afúnlẹ́nu ẹlòmíín ń rò bẹ́ẹ̀ lẹ́mìí rẹ̀ pé ọ̀dẹ́ ọ̀dẹ́ nígbà tí yọ ká máa káwọ́ lórí pé wọ́n wí ni wa, wọ́n tún wí ni wa, wọ́n tún wí ni wa, lọ́ba parí. So gbogbo ń tẹ̀ máa ń ṣe láyé bẹ́ẹ̀ ni. Ẹnìkan yóò jẹ́ pé òṣùpá tiẹ̀ ọ̀ràn kankan, òhun bíbẹ́ rẹ̀ lásìkò tí ń bẹ́ńbẹ́ gbogbo nǹkan ń lọ bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Ẹ má gba ṣètọ́ni láàyè lára rẹ̀. Ẹ má wá sọ fún pé àṣekú ni. Ẹ yọ lásìkò gbà tí gbogbo ìyànjú rẹ̀ yẹn ti ń hàn dáadáa, ẹ tún jẹ́ lómìnà ọ̀bọ ọbẹ̀ kó lè hàn sóńnà pé irú Allah ni kò sí, àmọ́ irú àwọn èèyàn wọn pọ̀. Eléyìí jẹ́ ti Khalid ibn al-Walid radiyallahu anhu. Wọ́n ti ẹ̀ sọ kìí ṣe nínú Islam nìkan, ṣáájú kí Khalid tó gba Islam kò síwájú àwọn ọmọ ogun jọ̀gágun rí àfi kó borí. Nítorí ṣẹlẹ̀ lógun Uhud náà nìyẹn o. Òun ló darí àwọn ọmọ ogun kèfèrí wá gẹ́gẹ́ bí ọ̀gágun wọn. Òun náà ló ta ète burúkú tí ìfìdírẹmi àwọn mùsùlùmí gbára rẹ̀ jáde, òun ló ta fáwọn kèfèrí. Torí pé ó ti sọ àwọn ẹni tí ń ta ọfà nínú àwọn mùsùlùmí pé táwọn eléyìí bá sì ń bẹ láyé wọn tí wọ́n ń ta ọfà bá ti ṣe ń ta yìí, kò sí ọgbọ́n tá a lè ta tá a lè borí wọn. Nítorí pé déédéé ó kan àyà wa ńlọ́fà wọn ń bọ́ sí. Wọ́n ń dáàbò bo ẹ̀yìn àwọn mùsùlùmí, àwa la kọjú sí gbogbo wọn. Tó bá ti ń ta àwọn fa àyà làwa fi ń gbà. So ìgbà tí ó hàn pọ́wọ́ àwọn mùsùlùmí dùn àwọn kèfèrí, táwọn kèfèrí na pápá bora tí wọ́n tú lẹ̀, Àwọn mùsùlùmí tí ń bẹ lókè àpáta tí wọ́n ti pa láṣẹ pé àwa là ń borí ni àbí wọ́n borí wa, ẹ gbọ́dọ̀ fààyè yìí sílẹ̀. Nínú ká má tẹ̀ láṣẹ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìjákulẹ̀ ńlá ń bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí. Àwọn kan ti rí i pé gbogbo kèfèrí ti sá, wọ́n ń sá, wọ́n ń datara wọn lẹ̀, àwọn mùsùlùmí lọ sá. Àwọn ẹni tí wọ́n wá ń ta ọfà tán lẹ̀ gbọ́dọ̀ kó ń bẹ̀, wọ́n ń borí wa, àbáwa là ń borí wọn. Àwọn bá di ẹni tó ṣe pé kò gbọ́rọ̀ sí àlàkalẹ̀ yìí má. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe táwílì pé ẹ́ ńṣe lànà bí sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àti ìborí wọn débi tá a borí wọn dé yìí báyìí, gbogbo wọn ti sá. Lálẹ́ rò pé yóò tún gbérí máa nu wọn, wọ́n ti túlẹ̀. So èyí tó jẹ́ ọ̀gágun lórí àpáta kò fi bẹ́ẹ̀ lẹ̀ ń tiẹ̀ o. Ó ní òun ò ní fi bí lẹ̀ títí tánàbí òfin sọ pé kò wọ́n fi lẹ̀, àbí kò sì jẹ́ pé kó pa òun bì ibi tó kú sí náà nù. Khalid ibn al-Walid radiyallahu anhu, òun á kó àwọn ọmọ ogun kèfèrí gba gbogbo ẹ̀yìn àpáta ńgbà tí wọn bá lọ sí hajj, tó bá lọ sí ziyara masalasi anabi sallallahu alayhi wa sallam, wàá rí àpáta yẹn bó ṣe jìnnà tó. Ọ̀kan nínú àwọn olùmọ̀ ní Madina, òun náà gun ẹṣin, wọn á salari, ó fi wòye ìṣẹ́jú téèyàn lè lò téèyàn ó fi lọ yípo àpáta tí ó tún fi wá padà wá, tí ó fi wá dúró lórí Jabalu Roma, àpáta àwọn ẹni tí ń ta ọ̀fà. Khalid òun á kó àwọn ọmọ ogun, wọ́n fi lọ dúró láyè tó jẹ́ àyè táwọn mùsùlùmí dúró sí táti ṣẹ́gun fi rọrùn fún wọn. Ọ̀rọ̀ wa di àtòdìjẹ báyìí, àwa là ń ta wọn lọ́fà ló kan àyà wọn, àwa wa ni ó kan àyà wa wá bọ́ sí déédéé ọfà tiwọn tí wọ́n bá ń ta, ọ̀kọ́ wọn tí wọ́n bá ń jù. Báyìí ni wọ́n ṣe ṣe kó pa èèyàn 70 nínú àwọn mùsùlùmí látàrí àìgbọràn. So Khalid, gbogbo àwọn ogun tó ń síwájú rẹ̀ nínú àdánwò tí Allah ṣe fún un, wọn ò borí náà ni. Síbẹ̀ ẹ máa ó kọ́ ọ̀nàgíjẹ́ eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam fún wọn pè ní Sayfullah al-Maslul, Sayfullah al-Maslul, idà Allah tá a fàyọ, idà Allah tá a fàyọ lórí àwọn kèfèrí. Òní Khalid ibn al-Walid radiyallahu anhu. Anabi sallallahu alayhi wa sallam wọ́n rán Abu Ubaida. Ubaida ọkùnrin ní jẹ́bẹ̀ lédè Lárúbáwá, kìí sobìnrin, wọ́n rò pé yé wa. Nísìnyí tó wàá lọ bímọ, tó bímọ bìnrin tó wàá sọ ní Ubaida, sòtá yẹn kìí ṣe tóbìnrin, kìí ṣe ti obìnrin. Abu Ubaida Amir ibn al-Jarrah radiyallahu anhu, anábìnrin lọ sí al-Bahrain. Al-Bahrain ó ti wà tipẹ́, ó sì ń bẹ dòní. Ó jẹ́ orílẹ̀-èdè kan kékeré lónìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ as-Saudiya, kò jìnnà púpọ̀ sí ar-Riyadh. Ìlú yẹn ó jẹ́ ìlú tí àwọn òkun ti pàdé, ó fẹ́ jọ erékùṣù. Tó ìlú yẹn àwọn Lárúbáwá àwọn náà ní gbé bẹ̀. Lónìí tí a bá dá ọmọ Bahrain, tá a dá wọn sí ọ̀nà 100, àwọn ahlu sunnati wal jama'a nínú àwọn ọmọ Bahrain wọ́n lè tó ìpín 40 àbógójì dín, nígbà tí àwọn Rafida, àwọn Shia, táwọn ó kó ìpín 60 àbí 60 ó lé. Ta ni majority báwọn? Àwọn Shia ni. Àwọn Shia yẹn, ìgbàgbọ́ àwọn ahlu sunna ni pé gbogbo àwọn Shia tá ń pera lọ́mọ Bahrain, kò dájú pé Bahrain ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn deploy wọn wá ní láti Iran.
Nítorí kí wọ́n lè bá a da omi àlàáfíà orílẹ̀-èdè yẹn rú. Torí táwọn ṣíà bá ti pọ̀ níbì kan, wọ́n máa dàbẹ̀ ẹrú ni o. Táwọn ṣíà bá ti rí i pé àwọn ti pọ̀ ló ń kà níbì kan, wọn ò ní fẹ́ kí àwọn ará abẹ̀ kí wọ́n máa rẹ́dọ̀fí lórí òróǹro má, àfi kó jẹ́ pé fìtínà tàwọn wọ́n máa bá sùn, mùsíbà tàwọn wọ́n máa bá jí. Walhamdulillah, bó ti ṣe wá jẹ́ pé òǹkà àwọn ahlu sunnah ní Bahrain kò tó nǹka, ṣùgbọ́n àwọn ahlu sunnah wal jamaa àwọn ní ìṣèjọba ń bẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń pè ní dawlatu Bahrain, nísìn ó ti di mamlakatu al-Bahrain. Wọ́n ti sọ di orílẹ̀-èdè tí olórí wọn jọba. Al-Bahrain yìí ti wà tipẹ́. Anabi sallallahu alayhi wa sallam ó rán Abu Ubaida lọ sí al-Bahrain kó lọ gba jizya wa ń bẹ̀, kó lọ gba owó ìlú táwọn ẹni tí èsè mùsùlùmí tí wọ́n ń gbé bẹ̀ tí wọ́n máa ń san fúnjọba ẹ̀sìn Islam. Tó ẹ ti mọ̀ pé lábẹ́ òfin Allah, àwọn ahlul kitabi tí wọ́n bá fẹ́ gbé orílẹ̀-èdè àwọn mùsùlùmí tí wọ́n kọ̀ láti gba Islam, á sọ fún wọn kí wọ́n máa san aljizya. Owó ìlú yìí tí wọ́n bá ti gbà láti máa san, pàápàá jùlọ àwọn ọkùnrin wọn tí wọ́n ń ṣiṣẹ́. Ìrẹ́ni tó bá jẹ́ majus tó bá dé Bahrain náà ńkọ́, majusiya rẹ̀ náà ni ó máa bá lọ. So ó sì wá nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam tẹ́lẹ̀ náà ti mọ̀ pé wọ́n máa ń gba jizya owó ìlú lọ́dọ̀ àwọn ahlul kitab ni. Ọ̀dà ní ìsìnká pé àwa mùsùlùmí á borí gbogbo kèfèrí ayé, ṣé ahlul kitab nìkan tí wọ́n láwọn fẹ́ ṣẹ́kù lórí ẹ̀sìn àwọn sáwọn nìkan láwọn gba jizya lọ́dọ̀ wọn ni, àbá tún gba jizya náà lọ́dọ̀ àwọn kèfèrí ayé yòókù bí àwọn majus, bí àwọn bóódà, bí àwọn eléégún, bí àwọn ọlọ́yàdé, bí àwọn abọ́rẹ̀, bí àwọn olóró, àwọn ńsàgò, sáàgbà jizya lọ́dọ̀ tiwọn náà ni, àbá fi wọn lẹ̀ gbọ́dọ̀ tí láwọn fẹ́ máa gbé abẹ́ ìjọba ẹ̀sìn Islam, ṣé wọ́n ẹ̀sìn Islam. Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nípa àwọn màjúsù yìí pé sunnu bihim sunnata ahlil kitab, sunnu bihim sunnata ahlil kitab. Irú ìlànà àtìgbésẹ̀ tẹ̀ ń gbé lórí àwọn ahlil kitab nípa jizya khassa, irú rẹ̀ náà ní kẹ́ ẹ ṣe fáwọn náà. Kò túmọ̀ sí pé sunnu bihim sunnata ahlil kitab pé táwọn abọ́gibọ̀ pẹ̀, àwọn abọ́rẹ̀, àwọn eléégún olóró, àwọn majus tí wọ́n bá dúnbú ẹran kẹ́ ẹ jẹ o, kọ́dà àwọn ọba àdárúkọ Allah àgbọ́dọ̀ jẹ. Rògbò yẹ wa, àgbọ́dọ̀ jẹ. Kò sì túmọ̀ sí pé ẹ lè fi obìnrin wọn o, kò túmọ̀ sí pé ẹ lè fi, kọ́dà káwọn obìnrin wọn máa borí, àgbọ́dọ̀ fẹ́, nítorí pé kìí sàwọn ni ahlul kitab. Àmọ́ nípa jizya, owó òde, owó òlu tí wọ́n máa san, á gbà lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bá sì gbà lọ́dọ̀ ahlul kitab. Wọ́n wá rán Abu Ubaida kó lọ gba jizya wá ní Bahrain. Abu Ubaida tí wàá gbà dé. Faqadima bimalin min al-Bahrain. Abu Ubaida ó kówó dé láti Bahrain. Fasami'at al-ansaru biqudumi Abi Ubaida. Àwọn Ansar wọ́n gbọ́ pé Abu Ubaida dé. Fawafaw salat al-fajri ma'a rasulillahi sallallahu alayhi wa sallam. Wọ́n bá máa wá sí àsùbá lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ajẹ́ pé kí lásùbà tó ní bá dé, owó ló bá dé o. Àti nǹkan tí ń bẹ láyé ti pẹ́. Wọ́n gbọ́ pé Abu Ubaida ti kówó dé.
Kálukú náà bá gba mọ́sálásí lọ lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Falamma salla Rasulullah sallallahu alayhi wa sallam insarafa fata'arradu lahu. Gbàdá nàbì sallallahu alayhi wa sallam tó parí sọláàt, ó gbéra dìde, ó sẹ́rí kúrò mọ́sálásí, ó ń padà sílé. Àwọn èèyàn wọ́n bá lọ bá nàbì lọ́nà, wọ́n dá nàbì dúró. Tọ́ fatabassama Rasulullahi sallallahu alayhi wa sallam hina ra'ahum. Anábì bá rẹ́rìn músẹ́ ńgbà tó rí wọn. Kì í ṣe gbogbo nǹkan náà la máa bínú, kì í ṣe gbogbo nǹkan náà la máa sọ̀kò ọ̀rọ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà la máa tìtorí rẹ̀ sọkọ̀ bá kùn gbé ọ̀rọ̀. Ha, Ànábì bá rẹ́rìn músẹ́. Tọ́ thumma qal, Ànábì wa ni adhunnukum sami'tum anna Aba Ubaydata qadima bi shay'in min al-Bahrain. Mo rò pé ẹ ti gbọ́ pé Abu Ubaida kó nǹkan kan bọ̀ láti al-Bahrain. Faqalu ajal ya Rasulallah. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Allah, bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ àti gbọ́. Tọ́ faqala abshiru wa ammilu ma yasurrukum. Ìró dùnú, ẹ sì máa rán kan pé ẹni tí ó dùn máa yín náà ni ó tẹ̀ yín lọ. Tọ́ fawallahi mal faqru akhsha alaykum. Mo fi Allahu búra pé kìí sòṣì ni mò ń bẹ̀rù fún yín o. Àwa awi tẹ̀ ń dáàbọ̀, mo rò pé ọ̀rọ̀ yẹn ti wọnú rẹ̀ báyìí. Kìí sòṣì mò ń bẹ̀rù fún yín. Àwa awi tẹ̀ ń dáàbọ̀, ẹ̀gbọ́n pàbó Ubayda ti gbowó dé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó dé towótowó, kálukú náà fẹ́ gba tiẹ̀. Ká má pè é, kí ni wọ́n wá ń ṣe lẹ́yìn tó ti ní ànító àníṣẹ́kù ni, àní wọ́n ti gbé nǹkan tá a wí dé. Ànábì ní kìí sòṣì lèmi ń bẹ̀rù fún yín o. Walakinni akhsha alaykum an tubsata ad-dunya alaykum kama busitat ala man kana qablakum. Etí ń bà mí lẹ́rù òun náà ni ká tẹ ilé ayé, ká fẹ́ lójú fún yín, ká nà ń bẹ̀, ká tẹ̀ ń tẹ̀, ká gbà láàyè fún yín gẹ́gẹ́ bá a ti ṣe gbà láàyè fáwọn ẹni tó ti síwájú yín, ká sí ilé ayé fún sí fẹ́yìn náà bá a ti ṣe sí fún wa. Fasuha kama tanafasuha, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìdíje lórí ilé ayé gẹ́gẹ́ báwọn tó ti ṣe síwájú yín báwọn náà ti ṣe díje lórí ilé ayé. Àsìkò tí owó bá dé, tí owó bá di pọ́pọ̀, àwọn èèyàn ṣàgbéjẹ́ máwọ́ máa o, àwọn èèyàn ní jókòó jẹ́ máa o, yóò di pé wọ́n ń ṣèdíje lórí owó yẹn. Wọ́n wá ní ṣe ìdíje eléyìí tó má, eléyìí tó dáa, wọ́n bẹ̀rẹ̀ sí lépa ara wọn. Bọ́ọ̀bọ̀ pa, bọ́ọ̀bọ̀ bù lẹ́sẹ̀, áá onìkan lọ́lọ́run dáyé fún ni. Èyí ó ní tìjẹta bọ́ sí lọ́wọ́, òun náà tún ní tòní bọ́ sí lọ́wọ́, tọ́lá àfi ká má jà fara. Ẹ rí i pé tí wọ́n bá ti sí ilé ayé fáwọn èèyàn, àwọn èèyàn tún jọ máa yá ma, àwọn èèyàn tún jọ rẹ̀ ma. Torí ẹni sìn, ó ti kọ́kọ́ ń gbé room and parlour sef, wọ́n ló sì kọ́. Gbogbo àwọn ẹni tí àwọn ò tí ì kọ́ru rẹ̀, ṣàṣà wọn nínú rẹ̀ ó dùn sí ọ ipò tí nírú léwu. Báwo wá ni tó bá di two bedroom flat, tó bá di three bedroom flat, four bedroom flat, five bedroom flat, tó bá di bungalow, tí wọn náà di pọ́kọ́ duplex, tí gbogbo lé lọ jìnrìnjìnrìn, àwọn ẹlòmíì ò débẹ̀ kún ọba wa mẹ́jẹ tí wọ́n gbé àwọn eléyìí, ọlọ́lọ́ mẹ́tọ́ bá wọn ṣe tiwọn sá, wọ́n bá wọn ṣe láì ṣe pamọ́, wọ́n bá wọn ṣe tiwọn.
Ọmọ kọ́ àkọọ́lẹ̀ tí kálukú ní ń bá ká yọ wá di pé àwọn èèyàn máa ṣèdíje lórí nǹkan ilé ayé wọn. Ẹnìkan, gbogbo wa la lọ síbi kan, gbogbo oníkálukú wa ló sì gbé mọ́tò wa, ṣùgbọ́n àsìkò tí kálukú ń páàkì mọ́tò rẹ̀, kò láǹfààní àti rí àwọn mọ́tò míì tí wọ́n ti páàkì ṣáájú tiẹ̀, torí ìkánjú pé wọ́n má bàa pòǹtì pẹ́ jù ló fi sáré wọ ibi tí wọ́n ti pè wọ́n. Ṣùgbọ́n lásìkò tí wọ́n parí àpérò tí kálukú fẹ́ máa padà lọ sílé, ó wá láǹfààní àti rí iye mọ́tò tí ń bẹ ńlẹ̀. So ó rí mọ́tò tiẹ̀ wájú o ní máa ń kọsẹ̀ lọ́ba mórí lọ́nà àbòmí pé ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀ náà rí? Ṣé mọ́tò tèmi sì lélẹ́yìí? Ah ah, nǹkan kì í sẹ́sẹ̀ ra àgọ́ ń bí mọ́tò eléyìí ọ́ lẹ́tíkà yọkàn dédi tiẹ̀, ọkàn gbàǹpa ni pé what a rubbish ladder. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́sàn-án máa ládà mọ́tò kẹta máa ń ṣe ní Russia ni ládà kún Nàìjíríà ń gbà kan, rubbish ladder bí táwọn èèyàn ti ń gun Chevrolet, tí wọ́n ń gun Ford. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, àwọn èèyàn wọ́n ń gun àwọn mọ́tò ńláńlá, wọ́n á ń gun ládà. So yọ fẹ́ kíkẹ́ mọ́tò náà bá pé ah, sẹ́mi ló ń fojú di, kò máa kíkẹ́ so yóò tún gbàǹpà nínú mọ́tò náà pé ah, wọ́n á tún ní kó tún sí, kó tún sí. So bẹ́ẹ̀ ni tí wọ́n bá ti lè sílé ayé báyìí, ìdíje bẹ̀rẹ̀ nù. Inú rẹ̀ la wà báyìí, inú mùsíbà. Wọ́n ti torí ìdíje, wọ́n ń pààrọ̀ bàtà, wọ́n ti torí rẹ̀ pààrọ̀ ago, wọ́n ti torí rẹ̀ pààrọ̀ ẹ̀wù, wọ́n ń pààrọ̀ fìlà, wọ́n ń pààrọ̀ nǹkan àgùn, wọ́n ń pààrọ̀ ilé, kódà wọ́n ń pààrọ̀ ìyàwó nítorí ìdíje. Ìdíje burúkú, ìdíje òfò, ìdíje tí ò nítumà. Sọ anabi sallallahu alaihi wasallam ní tí ń bà mí lẹ́rù ni kí wọ́n ṣílẹ̀kùn kan lé ayé fún yín, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣèdíje lórí ẹ̀ gẹ́gẹ́ báwọn ẹni tó ti ṣe síwájú yín náà kọ́, báwọn náà ti ṣe ṣèdíje lórí ẹ̀. Kí ni wọ́n á padà ṣẹlẹ̀? Fatahlikakum kama ahlakathum. Kí ilé ayé wa padà pààyàn, nǹkan nu ilé ayé nǹkan pààyàn gẹ́gẹ́ bó ṣe pa àwọn ẹni tó síwájú yín run. Alimami al-Bukhari àti Muslim àwọn ni wọ́n gbé jáde. Torí ẹ rí i pé tí àwọn èèyàn bá ń gbélé ayé, tí àìní bá pọ̀ láàrin wọn, kòsíkòsí kò jẹ́ kó ní kálukú wọn gbádùn. Àwọn àdíje burúkú ò ní ṣẹlẹ̀ láàrin wọn nípa ọ̀rọ̀ ilé ayé. Wọ́n mọra wọn lọ́mọ ìyá, wọn ò ní kórìíra ara wọn, wọ́n fẹ́ máa rìn súnmọ́ra wọn, wọn ò ní máa ríra wọn sá. Tó bá ti di pé ilé ayé ọba tẹ́ pẹrẹsẹ níwájú apá kan nínú wọn, tọwọ́ wọn á bà níbi tó ti gbé kí gbogbo àwọn tí ì ní tó wọn, wàhálà ti bá wọn. Wọ́n á pọ́ nínú náà kò sí sinmi fóònù náà mà, tóró náà ti gbọ́ ọmọ odó mi, ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fóònù náà, torí kò ní fẹ́ kí wọ́n lé òun mú. Àwọn tí sì ń bẹ lẹ́yìn ọgbọ́n kubi tó gbégbà ààbọ̀ àtúnjọ́ lẹ̀. So bí nǹkan lé ayé ti ṣe rí nu. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí i pé ẹ̀tù ọ̀fẹ́ràn sáná lọ́rọ̀ àwọn olówó sólówó, wọn ì fẹ́ràn ara wọn dénú. Ẹ̀tù ọ̀fẹ́ràn sáná lọ́rọ̀ àwọn mẹ̀kúnnù tí ń lélé ayé, torí kí wọ́n ti rí i pé a ti ṣe fáwọn kan, àwọn náà ò ní fẹ́ ríra wọn. Oníkálukú wọn yóò máa ṣe èmi ni màá ní, òní ní, èmi ni ó tẹ̀ lọ́wọ́, bẹ́yìn bá lù bàbà bàbà títí kò ní dún. Gbogbo irú àwọn masā'ib yìí wọ́n kúnlẹ̀ ayé jàmá. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ń pàkíyèsí wa lọ síbi ká lọ mọ̀ pé kìí sowó ó ní òpin oríire láyé wa tá a wà yìí.
Owó ń bẹ́nu nǹkan tó dáa tó dùn tí ń bẹ́nu ilé ayé, wàlákín kìí sùn làmì tá a fi mọ̀ pé lágbájá sóríire, à ń bọ̀sibọ́sí ipá wa pè ní òpin oríire. Lódodo, gbogbo àwọn mùmínì àwọn náà máa gbìyànjú láti ní ìwọ̀nba owó tiwọn náà tí wọ́n fi sáyé rẹ̀, ṣùgbọ́n àwọn ò gbọ́dọ̀ nígbàgbọ́ pé ìdí owó ni gbogbo oríire wà. Walastu ara as-sa'adata jam'a mali walakinna at-taqiyya huwa as-sa'idu. Èmi ò rí póríire ń bẹ nídìí pààrọ̀ owó kójọ o, ṣùgbọ́n àwọn tó bá ti níbẹ̀rù Allah, àwọn gangan ló lóríire. Èyí túmọ̀ sí pé ìpáyà Allah ó pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé wa, bóyá ní àbá ní. Nígbà tí ọmọ èèyàn bá ti fojú sílé ayé, ẹ rí i pé kò ní máa wá owó lórílẹ̀‐èdè rẹ̀ lásán mọ́, yọ́ọ́ máa tayọ gbogbo ìlú, ìletò, àbà eléyìí tó wà ní orílẹ̀‐èdè wọn, yọ́ọ́ máa bọ́ sí ìletò, ìlú àti àbà tó wà lórílẹ̀‐èdè bòmí. Nígbà tọ́mọ èèyàn bá ti fojú sí pé owó náà ní gbogbo nǹkan, kò ní lẹ́nìkan abá ṣe láyé àfẹnitọ́ mọ̀ pé tó ń bá bá ṣe, ó rọrùn kí ogún ó dogójì, kógójì kó digba nínú dúkìá tí ń bẹ lọ́wọ́. Àmẹ́ni tó wọ́n á máa bá ṣe tó ṣe pé ogójì ó lè padà dọ́gbọ̀n, ọgbọ̀n lè dógún, ogún lè di mẹ́wàá, mẹ́wàá lè di márùn, márùn gan lè padà di tí ò sí má. Ọmọ èèyàn nífẹ̀ẹ́ bá tó. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé gbogbo báwọn èèyàn ṣe ń bára wọn ṣe tí wọ́n ń bára wọn lò láyé, ńṣe ni wọ́n ń bára wọn ṣe nítorí pé wọ́n rí pé àwọn àǹfààní wà ń bẹ fáwọn, àǹfààní wà ń bẹ fáwọn. Tẹ́ bá rí àwọn èèyàn míì tí wọ́n jọ ń bára wọn ṣe, wọ́n bára wọn ṣe nítorí tí Allah, àmọ́ rìkísí òun lọ́dà wọn pọ̀ tí wọ́n dọ̀rẹ́. Bóyá wọ́n lẹ́nìkan nínú àwọn ẹni tó jẹ́ pé iṣẹ́ kan náà ni gbogbo wọn jọ ń ṣe, onítọ̀hún wá dàbí pọ́fẹ́ rí ṣe ju àwọn lọ, wọ́n fẹ́ gbégbá orókè mọ́ wọn lọ́wọ́. Àwọn wa sọ pé eléyìí ò ní í ṣe é dábàjà lọ́kọ̀ọ̀kan, àfi kí gbogbo àwọn káwọn lẹ̀ dí àpò pọ̀, káwọn ọmọ báwọn ṣe rẹ́yìn rẹ̀ táwọn fi wọ́n lẹ̀, torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀ yóò ṣe gbogbo àwọn mọ́sẹ́, yóò sì jà wọ́n máyé. Ó nìkan ṣe a gbọ́dọ̀ lówó gbogbo àwọn ẹ sọ àwọn akáyín lọ́wọ́ mú ni, ọkà yín lọ́wọ́ dè pé kẹ́yìn ọmọ lówó. Ìgbà wọn náwó sí yín, wọn náwó owó sí yín, tó mú yín lọ́wọ́ pé kẹ́ ẹ má bàa rí ọwọ́ mú débi tẹ́ ti gbà, tí ó fi wá jẹ́ pé nítorí ilé ayé a máa wá wá aburú fọmọlà kejì, a máa wá àti dínà rere mọ́mọlà kejì, nítorí pé à ń wò yí pé àwa nìkan náà ló yẹ kó jẹ́, kò yẹ kẹ́lòmíì náà tún nírú rere yẹn pẹ̀lú tiwa. Ìbànújẹ́ àti aburú eléyìí tí máa ń ṣẹlẹ̀ látàrí ìdíje kídíje yìí ọ̀pọ̀ púpọ̀, kódà àwọn a máa gbẹ̀mí èèyàn nítorí báwo ni wọ́n ti ṣe wá rí ṣe báwọn ń jò lọ wọjà. Àwọn tá a ti wà lọ́jà ti pẹ́ gan, àwọn nǹkan ribiribi tá à ń gbọ́ pò ń kówó rà, àwọn ò tí ì lè rà kankan nù ẹ̀, kí wọ́n á lọ fi kún tiẹ̀. Àwọn ọmọ wa wò pé ọ̀gá jù láti fi ṣẹ́gun rí ojú káwọn ọ̀pọ̀ sáyé, àwọn nǹkan mèremère ńláńlá yóò máa ṣẹlẹ̀ gbọ́wọ́ rẹ tí yóò máa jọ bíi pé Allahu ń fẹ́ nìkan bú ẹnìkan, tó sì jẹ́ pé kò sínú ṣẹṣẹ Allah. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀. Kárí ayé sá, ká má jẹ́ kí ilé ayé kó mumú láyà wa, ká rántí pé àwa yìí gbogbo ń tó bá kọ́ mọ́ ẹnìkan wa yóò jẹ́ tiẹ̀, ntí wọn bá sì kọ́ mọ́ wa kò sẹ́ni tó lè ṣe ń tiwa. Kájẹ́ ni tó ṣe pé ń tá àbùkátà nínú ilé ayé ọwọ́ rẹ̀ náà là ń mú, èyí tó bá ti lé sílé yẹn ká fi àǹfààní yẹn ẹlẹ́ náà fẹ́ lómi kó ná òfìrí tiẹ̀ mú. Wáyé o, lẹ́yìn àdìsí a mọ̀ pé àkókò ọlọ́lá ńlá náà làkókò táwa wà nù rẹ̀ nísìn.
Àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah. Dhul-Hijjah tó jẹ́ ọ̀kan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin eléyìí tó fi ṣẹ̀ríyà tó ṣe ní oṣù àbọ̀wọ̀, eléyìí tó ṣe pé kò sí ọjọ́ ayé mi bí tó ga tó lọ́dọ̀ Allah àti pípapá gan Allah nífẹ̀ẹ́ sí ká ṣe iṣẹ́ olóore nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ìfẹ́ tó ju irú rẹ̀ tó ní ṣíṣe olóore ní gbogbo ìgbà míì lọ. Torí ẹni ṣe máa ń sànyàn lẹ́san ńlá lórí gbogbo dáadáa téèyàn bá rí ṣe nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí. Wal-fajri walayalin ashr. Walayalin ashr, àwọn olùmọ̀ nípa tafsir wọ́n ní òru 10 eléyìí tí Allahu fi búra ń bí, àwọn náà lòru 10 tí ọjọ́ 10 àkọ́kọ́ oṣù Dhul-Hijjah tá a wà nínú rẹ̀ yìí. Ànábì wa sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wá lójú kòkòrò ká máa ṣe àwọn ṣe olóore nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó kárí gbogbo ṣe olóore, gbogbo ń tá a bá mọ̀ pé Ìsìláàmù ti tọ́ka sí tẹ́lẹ̀ náà pé ṣe olóore ni, tá a bá ṣe wọ́n nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí kò lẹ́jà ń bá kàn nínú, yóò sì máa bẹ nínú téèyàn máa tara rẹ̀ gbalada ńlá lọ́dọ̀ Allahu Rabbul Alamin. Kágé kúrú nítorí àkókò wa, òní yìí tí í ṣe ọjọ́ keje nínú oṣù Dhul-Hijjah, ọ̀la tó jẹ́ Alhamis wọ́n máa jẹ́ ọjọ́ kẹjọ. Ọjọ́ kẹjọ yìí fún àwọn ọmọ ìyá wa tí wọ́n lọ ṣe hajj láti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé, òun náà là ń pè ní yawmu tarwiya, ìyẹn ọ̀la. Yawmu tarwiya òun náà ní ọjọ́ ìmúmirẹ̀ǹgbẹ. Wọ́n wí nítorí pé lásìkò jahiliya kí Islam tó dé, àwọn kòfàrù Quraysh tó bá di ọjọ́ kẹjọ oṣù Dhul-Hijjah wọ́n máa ń pọnmi lọ sí Mínà rẹpẹtẹ nítorí kí wọ́n lè bá fún àwọn alálàájì lómi mu kó ń gbé ọmọ bá gbẹ wọn lọ́jọ́ yìí. Yawmu tarwiya, àwọn ọmọ ìyá wa alálàájì bá ti ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe káwọn míì ò ti dé Mínà báyìí, nítorí láwọn ọdún tó gbẹ̀yìn báyìí wọn kì í sábà tún fẹ́ dúró di ọjọ́ kẹjọ kó tó di pé wọ́n gbéra láti Mẹ́kà wá sí Mínà. Torí bá méjì sì kọ́, àfi nítorí púpọ̀ púpọ̀ táwọn ọkọ̀ máa ń pọ̀ lójú ọ̀nà, tí súnkẹrẹrẹ gbàkẹrẹ ọkọ̀ tí ò ní jẹ́ kéèyàn ó tètè dé Mínà lásìkò. Tó ń tipara Mẹ́kà òun náà ní Mínà, inú Mẹ́kà náà ní Mínà wà, ṣùgbọ́n pẹ̀lú ọgọ́rùn èèyàn tí wọ́n máa lọ bí mílíọ̀nù 2, mílíọ̀nù 3 ń gbà míì tí wọ́n lọ sí hajj, ó ṣeéṣe kọ́nà yẹn kọ́ ha kọ́ lọ́lù kọ́ má rọrùn fáwọn alálàájì láti lè ti Mẹ́kà lọ sí Mínà. Akramakumullah, alálàájì tó bá láǹfààní àti máa gbọ́rọ̀ wa ní ìsìn tá à ń sọ, tó bá ti gbé yín kúrò ní Mẹ́kà láti ìrọ̀lẹ́ tòní tí í ṣe yawmul arbi'a tí í jẹ́ ọjọ́ keje nínú oṣù Dhul-Hijjah, wọ́n ti gbé yín lọ sí Mínà báyìí. Ẹ ní wọṣọ ihram ní ìrọ̀lẹ́ yìí, à ń bọ̀sibọ́sí pé dàníyàn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ dúró títí tí ó fi di àsìkò duha lọ́la, lẹ́yìn ìgbà tóòrùn bá yọ tó gbéra sókè, ìgbà yẹn lẹ́wàá lọ wẹ̀ ìwẹ̀ al-ihram. Tẹ́ bá ti wẹ̀wẹ̀ al-ihram, ẹ wàá dàníyàn pé ẹ fẹ́ ṣe hajj lẹ́yìn tẹ́ bá ti gbé aṣọ ihram yín wọ̀. Kí sì lásọ ihram fọkùnrin? Ìlọ́dì àti bóra ni. A sì ti sọ pé ẹ̀yin alálàájì, ní ìgbà tí ẹ bá gbé aṣọ ihram yín tẹ́ gbé wọ̀, ìlọ́dì wọn bùkátà ká wọ pátá sísàlẹ̀ àbí ká sán bàǹtẹ́ sàlẹ̀. Bákan náà ìbora kò bùkátà ká pàkájà aṣọ wa ká wá jẹ́ kí apá ọ̀tún bọ́ ta, àyàfi ìgbà tá a fẹ́ ṣe tọ̀wáàfù alákọ̀ọ́kọ́ nígbà tá a kọ́kọ́ dé Mẹ́kà. Bóyá tọ̀wáàfù yẹn Tawaful umra ńlọ́jẹ́ fún ọ nígbà tó ṣe pé hajj tamattu ló ń ṣe. Bóyá tawafu yẹn tawafu alqudum ńlọ́jẹ́ fún ọ nígbà tó ṣe pé hajj qiran àbí hajj ifrad ni wọ́n ń ṣe. Inú tawafu àkọ́kọ́ yẹn ní sunna nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ló ti sọ pé ẹ yọ apá yín síta láti fi ṣe tọ̀wáàfù àkọ́kọ́ tẹni tó ṣẹ̀ṣẹ̀ dé. Pàápàá jùlọ nígbà tí ẹ bá yọ apá yín yẹn síta, ìpààrà àkọ́kọ́, èkejì àti ẹ̀kẹta, afẹ́kẹ́ máa yára kámákámá nínú àwọn ìpààrà mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá wá kan ìpààrà kẹrin, karùn-ún, kẹfà, keje, ẹ máa wá rìn ìrìn lásán tí ò ní ìyára kámákámá nínú rẹ̀. Abá tí wàá parí ìpààrà méjèèjì ara kàábà yẹn fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé, ẹ wàá da ọwọ́ yín padà sínú, ẹ da ọwọ́ yín padà sínú kó tó di pé ẹ lọ sí ibi tí ẹ ti fẹ́ sá Sọ̀fà àti Marwa. Kódà ṣáájú kó tó di pé ẹ lọ mú mi Zamzam, ẹ ti da apá yín padà sínú. Tó bá jẹ́ pé irú tòní tẹ́ ń retí ọ̀la, òní ẹ̀yin sì wà Mẹ́kà, òní wọ́n ti kọ́ ẹ̀yin wá sí Mínà, ẹnìkankan kò ní wẹ̀wẹ̀ ihram lónìí di ọ̀la, kò sì ní gbé aṣọ ihram rẹ̀ wọ̀ lónìí di ọ̀la. Ìyẹn ẹni tó bá fẹ́ ṣe hajj tamattu, yàtọ̀ sẹ́ni tí ń ṣe hajj ifrad àtẹni tí ń ṣe hajj qiran, láti ìgbà táwọn ti gbé ihram wọn, inú ihram náà wọ́n wà títí tí wọ́n fi parí iṣẹ́ hajj wọn. Àwọn òbúkátà pé wọ́n tuntun ihram kankan gbé má ní yawmu tarwiya. Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣe hajj tamattu, tó jẹ́ pé ẹ ti kọ́kọ́ ṣe umra ṣáájú, ẹ ti wá bọ́ aṣọ yín ti ihram kalẹ̀, ẹ ti wọ́ sọ́lé lẹ́yìn ìgbà tẹ́ ṣe tawaf, tẹ́ sá Sọ̀fà àti Marwa, tẹ́ ti dín irun orí yín kù, tẹ́ ti wá wọ́ sọ́lé, ẹ̀yin yìí là ń pè ní ẹni tí ń ṣe tamattu. Tamattu asọ́pọ̀ ńlọ́lọ́lá jù, torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìgbà tó lọ sí hajj dágbére tí ó kù dẹ̀dẹ̀ tí wọ́n dé Mẹ́kà, wọ́n wá sọ fún àwọn sàhábà, ó lẹ́ni tí ò bá ti mú ẹran hadaya lọ́wọ́ láti ìlú rẹ̀ tá a fẹ́ wọ Mẹ́kà báyìí, kó yí àníyàn rẹ̀ padà sí ti umra. Ìyẹn ni pé ẹ ṣe hajj tamattu. Tamattu, umra ni máa síwájú. Èèyàn ṣe umra lákòókò hajj, ọ wàá bọ̀rọ̀ alẹ̀, ò ní wàá padà sílùú yín, tàbí kó o padà sílùú tó jìnnà sí Mẹ́kà bí ìlú yín ti ṣe jìnnà sí Mẹ́kà. Mẹ́kà náà lọ wà títí tí ó fi di yawmu tarwiya ọ̀lànà. Ẹ̀ ń bá ti ṣe bẹ́ẹ̀ tó wá gbé ihramu ti hajj lọ́la, eléyìí á sọ pé ń ṣe hajj tamattu. Ìdí tó fi wá jẹ́ pé tamattu lọ́lọ́lá jù, tó ń ti pé qiran lànàbì Muhammad sallallahu alayhi wa sallam ṣe. Èwo ni qiran? Òun náà ni hajj tá a dàníyà hajj plus umrah together at a time. Sẹ́wọ̀n kí tamattu, umra la kọ́kọ́ ṣe la parí. Ńgbà tá a parí umra wa, a sì ń bẹ Mẹ́kà, àsìkò hajj la ṣe umra yẹn. So ńgbà tó di ọjọ́ kẹjọ ọ̀la la ṣẹ̀ṣẹ̀ tún wá gbé ihramu míì fún hajj. So ìdí tá a fi sọ pé tamattu lọ́lọ́lá jù, tó ń ti pé kiran la anabi ṣe, ẹ bá ní ìyàwó anabi sallallahu alayhi wa sallam, ìgbà táwọn ẹ̀yin ò yí àníyàn tí yín padà, ẹ sì ní káwọ́ yìí ti wá padà. Bó wàá làwọn èèyàn sọ wá jẹ́ pé irú àníyàn tànàbì wọn dà, nítorí pé àwọn sàhábà, àwọn èèyàn sẹni tí máa ń forí lagila wàhálà bọ́ra rẹ̀ lọ́rùn bí àwa sakọjì olódo, torí pé sakọjì olódo lọ́pọ̀ láyé nìsí. Wọ́n ní ṣe báyìí, ọmọ akọ actually ẹ̀ ń tàbá wò automatically kíní legally rọlás. Àwọn sàhábà dé mikot, ẹ wò mẹ́sẹ̀ dàníyà, majority wọn, ahramtu bima ahrama bihi Rasulillah sallallahu alayhi wa sallam. Irun tá nàbí gbé ihramu rẹ̀ lèmi náà gbé ntẹ̀fẹ́ mà.
Subhanallah. So ńgbà tí Ànábì sì jẹ́ pé hajj rẹ̀ wò ní ṣe qiran, a jẹ́ pé gbogbo sàhábà náà kọ́ majority wọn qiran làwọn náà ṣe. Ìgbà tí wọ́n fẹ́ dé Mẹ́kà, Ànábì wa wò ẹ̀yin ò mẹ́ran lọ́wọ́, Ànábì sì mẹ́ran lọ́wọ́. Toró ní radiyallahu anhu kọ́ máa bó ń dára kún mímọ́ ni. Kì í máa ṣe méjì, kì í máa ṣe mẹ́ta, ràkúnmí 100. Salawatu rabbi wa salamuhu alayhi. Ojú tí ẹ̀yin ahun, ẹ̀yin ahun burúkú, ojú tì. Ọ̀rá Ànábì kọ́ sí irọ́ lásán. Wọn á ní kó ṣe léyà ọlọ́ọ̀rẹ́ ewúrẹ́ kan etí rẹ̀ tóbi jórí lọ. Ahun burúkú. Àmọ́tá kí n dágbára rẹ̀ kánú kò sí wàhálà o. Àmẹ́yìn tẹ́ ẹ lówó là ń bá wí o. Àbí òye? Anabi sallallahu alaihi wasallam ràkúnmí 100, wàláhì ó ní agbára. Ìjọ tí wọ́n wàá pa, anabi pa ràkúnmí 63, 63 pẹ̀lú ọwọ́ rẹ̀. Wọ́n á ní kí Ali bin Abi Talib kó pa yòókù. 100 minus 63, ẹ̀yin mathematician, ẹ bá ní yẹ̀ wò, 37. Ali bin Abi Talib pa 37 nígbà tí Ànábì pa 63. Wọ́n ní ìsìn tí wọ́n á ní ọ̀pá màálù kan. Ma what? Màálù máa wọ́n jù bá lọ. Màálù ló pè báwọn. A máa ṣe ràkúnmí ni. Ọ̀wọ́n àti ọ̀wọ́n, èwo lẹ́rù pọ̀ wọ́n jura wọn lọ láàrin màálù àti ràkúnmí? Àbá ràkúnmí ẹgbó kan ràkúnmí. So ó túmọ̀ sí pé ràkúnmí ọ̀wọ́n jù. Tọ́ Ànábì sallallahu alaihi wasallam rí i pé ọ̀pọ̀lọpọ̀ mẹ́ran lọ́wọ́. Wọ́n á ní kí wọ́n yá níyàn wọn padà sí umra. Àwọn èèyàn wá ń ṣe tíkọ́tíkọ́ pé àwọn ló ń ṣe pé ká ṣe nǹkan tẹ́yìn ò ṣe. Mo rò pé yé, torí pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ànábì ní law istaqbaltu min amri mastadbart lama suqtul hadi wala ja'altuha umra. Tí Allah bá gbà mí láàyè irú tó ti ṣáájú gbà mí láàyè irú rẹ̀ rí nínú ìgbésí ayé mi ni. Ìyẹn ni pé tí n bá tún láǹfààní àti ṣe hajj mi, èmi náà ò ní mẹ́ran lọ́wọ́. Umra lèmi náà bá kọ́kọ́ ṣe náà. Torí pé ẹni tí ń ṣe tamattu ó lè rẹ́ran tó pa ní Mẹ́kà kó pa fún hadiyu rẹ̀. Àmì èyí tó lọ́lá jù fẹ́ni tí ń ṣe qiran ó ní pé láti ìlú yín ló ti mẹ́ran lọ. Kéèyàn wá mẹ́ran mẹ́ẹ̀ láti Nàìjíríà kó o mú lọ sí Mẹ́kà, sáwọn bàálù kọ́ bọ̀ gbé ǹjìyàn bàbá wọkọ̀ ju omi, àbí tó bá fẹ́ ṣe adventure àwọn tí ń gba Sahara, tẹ bá wọn pàdé níbi tí wọ́n ti ń jagun, tẹ bá wọn pàdé níbi tí wọ́n ti ń léra wọn, tẹ bá ogun aláyé ni. So torí ẹ̀ ìgbà tí Ànábì ti sọ báwọn, ó jẹ́ àmọ̀ pé hajj wo lọ́lọ́lá jù? Tamattu. Tọ́ ẹ̀yin ọmọ ìyá wa tẹ wá wà ní Mina nísìn, ẹ rí i pé nǹkan tẹ ṣe ní Mina, ẹ̀yin tẹ́ ẹ bá ti débẹ̀ wọn ò bẹ̀ yín pé kẹ́ ṣe nǹkan kan lálẹ́ yìí, ó di lọ́la. Tó bá ti di àsìkò duha, ọba wa Mẹ́kà, tó bá jẹ́ pé wọ́n ti kó yín lọ sí Mina látòní, wàá wẹ̀ ìwẹ̀ al-ihram, kò yàtọ̀ sí ìwẹ̀ jánábà, àníyàn nìkan ló yà wọ́n. Lẹ́yìn rẹ̀, ẹni tó bá fẹ́ gé kaná, ẹni tó fẹ́ fárun abẹ́ rẹ̀ tí ó ti fà tẹ́lẹ̀, ẹni tó fẹ́ dírun mú rẹ̀ kù yóò dín kù, irun abíyẹ́ wàá fá. Torí tó bá ti gbé ihram, gbogbo ẹ̀kọ́ tó kọ fọ́kàn ma. Wọ́n wá gbé aṣọ ihram rẹ̀ wọ̀. Tó bá ti wọ̀ ọ aṣọ lẹ́mìí rẹ̀ pọ̀ dàníyàn hajj, ọ wá wí jáde. Ṣẹ̀ríà gbà pé kó wí àníyàn jáde níbí, labbayka hajjan, labbayka hajjan. Àti bẹ́ẹ̀ ló ti máa ṣe labbayka Allahumma labbayk, labbayka la sharika laka labbayk, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak, la sharika lak. Tí a ń sọ nínú tẹ́lifíà yìí ó pàtàkì púpọ̀.
Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, àti la sharika lak tó parí rẹ̀ ó pàtàkì púpọ̀. Torí ẹni sàhábí nínú Sahih Bukhari àtàwọn tírámì ó ní ahalla Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallama bitawhid. Anabi ń jẹ́ pé pẹ̀lú gbólóhùn ṣíṣe Allah lọ́kàn ṣoṣo. Ara ìyàtọ̀ tó wà láàrin hajj àwọn mùsùlùmí àti hajj àwọn mushrikina nù. Àwọn mushrikuna kí Islam ó tó dé, hajj tiwọn shirk. Ẹgbọ́n báwọn ṣe máa ń ṣe talbiya tiwọn. Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, illa sharikun huwa lak malaktahu wa ma malak. Ẹ̀ríkan dàrú ike àwọn jẹ́ pé wa Allah lẹ́yìn jíjẹ́ pé rẹ, àwọn jẹ́ pé rẹ pé kò sórogún kan fún ọ àyàforogún tó jẹ́ tiẹ̀ tó yẹ pé wọ́n náà ló ní àti gbogbo tó náà ní. Ẹgbọ́rọ̀ wọ́n fẹ́ gbé àwọn Láta, Uzza, Manata àti gbogbo àwọn òòṣà kúgbekúgbe, wọ́n fẹ́ gbé àwọn náà wọlé gbọ́nà ẹ̀bùrú. So ṣùgbọ́n nínú Islam, labbaika la sharika laka labbaik, mo jẹ́ pé wa Allah lẹ́yìn jíjẹ́ pé rẹ wípé kò sí orogún kankan fún ọ, àní mo jẹ́ pé rẹ. Wọ́n tó àwọn wí bẹ́ẹ̀ sótún yẹ ká pé abapò díọ́ndé má dì alálàájì àjí sọ́dà bẹ́ẹ̀ ẹ ìwọ́n tó sọ pé la sharika laka labbaik, òrùka ǹjẹ̀nu ń bẹ lọ́wọ́ ọ̀daràn, sọ yẹ ká bá lọ́wọ́ rẹ bẹ́ẹ̀. Wọ́n sọ pé la sharika laka labbaik, o tún mú ho o mú ho ẹ̀yìn wọ́n ti pè àwísẹ́, o tún mú lọ Mákà olúgbòhùn. Ah, wàláhi musiba. Sẹ́wọ̀n pé mushriku náà làwọn eléyẹn, bóyá gbogbo ogun òfo orí smọ́gù wọ Mákà, sọkọ́ ọmọ pé ọ̀ràn ló ń dá bọ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ ṣẹbọ. Tó bá ti wá di lọ́la yẹn, Mina láti ṣe sọ̀látù dhuhur, sọ̀látù asr, maghrib àti sọ̀látù ìṣá àtàṣùbà àtọ̀túnla. Gbogbo sọ̀láàtì lákòókò rẹ̀, ànípa sọ̀látù dhuhur papọ̀ mọ́ sọ̀látù asr, ànípa maghrib papọ̀ mọ́ sọ̀látù ìṣá. Ṣùgbọ́n gbogbo sọ̀láàtì tó bá ti jẹ́ rákà mẹ́rin ńkọ́, a máa ṣe ní rákà méjì méjì. Wọn ò ní kọ́ lọ ṣe kankan ní Mínà lọ́la yẹn ju kọ́ máa ṣe àwọn gbólóhùn gbígbé Allahu tóbi, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Báyìí ni ìwà alálàájì ọmọ wí ṣe gbìyànjú láti rí wípé ó jókòó lọ́nà tó fi ní yẹ̀ tó ní gbò lẹ́ni tí ahọ́n rẹ̀ tó dún ní má àwọn gbólóhùn yìí. Má jẹ́ni tó ṣe pé ó jókòó ti àwọn olóboto, àwọn olófòófó, àwọn màrímàsọ. Torí pé wọn náà tún iṣẹ́ ilé ni ó gbé wọn dé Mẹ́kà. Lẹ́bàá rí tí wọ́n ń kọ́ wọ́ ká, wọ́n ń kọ́ wọ́ rìn, wọ́n máa wo ìhín, wọ́n máa wọ̀ ọ̀hún, àwọn ọkùnrin wọ́n máa wọ àwọn obìnrin, àwọn obìnrin wọ́n máa wọ àwọn ọkùnrin, bí ìgbà tó ṣe pé ńṣe la lọ sí Mẹ́kà lọ wáyàwó àbá lọ wọkọ̀. Kọ̀mọ̀ kúkú dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Alhamdulillah, láwọn ọdún gbẹ̀yìn yìí ètò tí wọ́n gbé jáde ó tún dáa ju títí àkọ́kọ́ lọ, nípa pé ẹ ti sanwó oúnjẹ mọ́ owó tẹ́ ẹ san. Tìyín kàn ní kẹ́ ẹ jókòó nínú àwọn tẹ́ǹtì yín, wọ́n ó gbóúnjẹ wá bá yín. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí náà, òun náà tún ra mẹ́hẹ díẹ̀, nítorí pé alálàájọ ọmọ sọ pé irú oúnjẹ tẹ́ ń gbé wá fún wa ògidì òróró ni, àwọn irú oúnjẹ yóò bá wa láàmú, ẹ bá wa túwó kẹ bá wa wá màlà, gbogbo ẹ̀ náà ti wà. So nítorí kẹ́ ẹ lè bá a rójú ráyè kọjú sí nǹkan tó fẹ́ gbé yín, tó gbé yín lọ sí Mẹ́kà. Tó bá ti wá di ní àwa tá a wà ń lé nírú ọ̀la, kò sí nǹkan kan Tí wọ́n ní kí wọ́n ṣe dúpẹ́ kọ́ ọmọ gbàgbé gbólóhùn at-takbiratul mutlaqa, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar walillahi alhamd, kọ́ máa wí ní gbogbo gbà. Àyàfi téèyàn bá wà ń pò téèyàn ti gbọ́dọ̀ dárúkọ Allah, àbáyé téèyàn ti gbọ́dọ̀ dárúkọ Allah. Bí ẹni tó ṣe pé ń tọ̀ lọ́wọ́, àbí ń yàgbẹ́ lọ́wọ́, bí ń báyàwó rẹ̀ lò, àbọ̀ wà nù gbẹ ilé tọ̀, ayé ẹlẹ́gbin kàlà, á jẹ́ kí àwọn gbólóyìn kọ́ máa wá lẹ́nu wa tàbá wà láwọn àyè tí ò jẹ́ tẹ̀gbìn. Tó bá ti wá di ní òwúrọ̀ ọ̀túnla, níjó lọ́túnla ń jẹ́ báyìí, yawmul jumu'ah, àwọn ọmọ ya wa táwọn lọ sí hajj, wọ́n sì àsùbà níbonu ní Mina, wọ́n wà ń bẹ̀ títí tí ó fi di àkókò ad-duha. Ad-duha tóòrùn bá ti yọ tó gbéra sókè. Bí ká pé wọ́n sọ fún wa wípé irú Mẹ́kà yẹn òòrùn máa ń yọ láàárọ̀ ní agogo 6 ó kù 20 ìṣẹ́jú, agogo 6 kù 20 ìṣẹ́jú òòrùn ti yọ. Ẹ bá ní fi ìṣẹ́jú 15 kún àkókò tó òòrùn yọ, ó ti da aago 7 kù ìṣẹ́jú 5 lápèjúwe. Agogo 7 kù ìṣẹ́jú 5 yẹn àkókò duhanu ní Mẹ́kà lápèjúwe. Àtìgbà yẹn àwọn alálàájì ó máa wọ bọ́ọ̀sì, wọ́n máa wọ bọ́ọ̀sì. Ẹni tó bá fẹ́ rìn lẹ́sẹ̀ wọ́n gbéra láti Mina ó dìbò Arafat, nítorí pé ọ̀túnla ni yawmu Arafa, ọjọ́ Arafa. Ọjọ́ yìí òun náà ni a ṣe ìdúró Arafa, èyí tó jẹ́ pé tó bá ti lè bọ́ mọ̀nyàn lọ́wọ́, hajj yẹn ti bọ́ ọmọ lọ́wọ́. Àtẹ̀ntọ́ wọkọ̀, àtẹ̀ntọ́ rìn lẹ́sẹ̀, insha Allah gbogbo wọn ti dé Arafat kó tó dà kókó sọ̀látù dhuhur. Kò síbẹ̀ yẹn ṣe lè pọ̀ tó, kódà kó ṣe pẹ́sẹ̀ lọ fẹ́ rìn. Ìjọba Saudiya wọ́n gbìyànjú gán, wàláhì wọ́n gbìyànjú gán, kí Allah kó bá san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n ṣe àwọn ọ̀nà kan tó pọ̀, wọ́n ń pè ní tariqul mushah, tariqul mushah, ojú ọ̀nà àwọn ẹni tó fẹ́ rìn lẹ́sẹ̀. Tẹ́ bá fẹ́ ti Mínà lọ sí Àràfà, ẹ̀yin tẹ́ fẹ́ rìn sẹ̀, wọ́n ti ṣe àwọn títì títì tó yẹ pé à bí mọ́tò bá gborí rẹ̀ kò ní kọsẹ̀. So títì yẹn lẹ́mọ̀ á tọ̀ lọ sí Arafat. Wàá rí ní ọ̀tún àti lósì, wọ́n ti fa omi sọ́tún àtòsì, láwọn omi tó ṣe é pé tó bá ti tẹ́ kó máa dà sí ọ lẹ́nu, yóò máa da omi yìnyín sí ọ lẹ́nu ni, nítorí pé òòrùn máa mú púpọ̀ ní àwọn àyè tá a wà yí báyìí. Ìyẹn ni pé wọ́n ti freezalize omi yẹn níbikíbi tó bá ti rí, ọkàn máa tẹ́ níbi tap water, yóò sì máa dà sí ọ lẹ́nu, freeze water. Má mú pọ̀ o, wàhálà lajì, má mú pọ̀ o, ohùn rẹ̀ ọ̀hà o, má mú pọ̀ o, ó lè jẹ́ kí ọ̀fìnkì tí èsè tí ó ṣe ọ́ o, má mú pọ̀ o, ó lè mú ọ máa wúkọ́ o. Eléyìí tó yẹ kó máa ṣe ni kó máa mu tíì gbóná, tíì gbóná tó ń ti bóòrùn ṣe mú yẹn, òní ó jẹ́ kí ọ̀nà ọ̀fun rẹ̀ kó lálàáfíà, torí ń tó fẹ́ fòun rẹ̀ ṣe ọ̀pọ̀, ìjọsìn tó fẹ́ fi òun rẹ̀ ṣe ó pọ̀ púpọ̀. Má jẹ́ kó òun rẹ̀ ọ̀há, kò sẹ́ni tó bí ọ pé kó máa mu omi tútù, kì í ṣe Zamzam, omi lásán ni. Tọ́ ẹ rí bẹ́ẹ̀ ń ṣe ń lọ sí Arafat yẹn, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. A máa wọ̀tún, a máa wòsì, nítorí mo fẹ́ fojú kásá ròyìn tí wọ́n kó lọ́lé, àlọ́ tí mo fẹ́ pa fáwọn èèyàn wípé àkùkọ Maka ó tóbi ó tó báyìí, aláàjì ẹ dínkù ọ̀dà kókó. Torí ọ̀pọ̀lọpọ̀ irọ́ tó ń wá kánú o, kìí ṣe pé ṣe hajj yìí sẹ́ báwo wọ́n ń ṣe. Sọ ẹ rí pápá jùlọ ẹni tó bá rìn sẹ̀ tí èèyàn bá jórí ahun, Èèyàn bù sẹ́kùn. Ó rí àmì gbẹ̀ndàlùkìyàmà, ó rí i pé kálukú nafsi nafsi, tí kálukú ní ọmọ abáka. Ẹ mú bàbá rẹ̀ wá, ẹ mú ìyá rẹ̀ wá, ẹ mú ọmọ wá. Ẹ rí tí kálukú sá kọjú mọ́ iwájú tiẹ̀. Pápá àwọn funfun funfun yẹn, ẹ rí tí kálukú tó kọjú mọ́ iwájú rẹ̀. Èyí tí Yorùbá máa sọ pé báàdé kìyàmà rí asá dára fari. So níbẹ̀ yẹn, ẹ rí i pé kálukú kò sálàárù, kò sálàárù lóde ọ̀run. Kálukú ni ó forí ara rẹ̀ sí kínni, ni ó forí ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọ̀ alẹ́ nìkan wáyé ọbọ̀ ru ẹrù ẹ̀ṣẹ̀ ọ̀gbádùn. So ẹ máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ibẹ̀ ló ti rí alwahdatul islamiyyatul haqiqiyya, ìjọ kan ṣoṣo àwọn mùsùlùmí tó jẹ́ tòdodo. Wàláhì, gbogbo èdè, gbogbo ọ̀ràn, gbogbo àwọ̀, ó rí i pé nǹkan kan náà lẹ́njọ́ sọ. Àwọn Russia, Ọlọ́run ló mọ irú èdè wọn àgbọ̀, àmọ́ àwọn sọ labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Àwọn Indonesia, àgbédè àwọn Jawa, àwọn náà mọ̀ sí labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. Àwọn England, English kọ ìmọ̀ tá a fẹ́ fi ṣe labbaik Allahumma labbaik. Àwọn French, labbaik Allahumma labbaik. Àwọn America, àwọn Brazil, Argentina, Australia, Nicaragua, gbogbo àwọn àlùbáyé, àwọn Nicaragua, àwọn náà máa sọ tiwọn, àwọn Lárúbáwá àwọn náà máa wí tiwọn. Oníkálukú tó bá súnmọ́ wọn, ọmọ kó ti kálukú labbaik Allah, ó kàn lè jẹ́ kó hàn kálukú yàtọ̀, àbí òye wa? Ọmọ labbaik Allahumma labbaik, masha Allah la quwwata illa billah. Tabati wa di Àràfá, ibi tí wọ́n bá fi yín sí ni kẹ́ ẹ dúró. Ẹ má ṣe karamba nípa ńlọ ya fọ́tò. Ẹ ń bọ̀ ní Jabalu Rahma wá, àfi ká gorí rẹ̀, torí ní jẹ́ kí wọ́n ṣe kan kí wọ́n fi mí lẹ̀ tí fi dá lẹ́sẹ̀. Ẹnìkan ọ̀bẹ ọkọ̀ ogun kankan. Yorùbá ní ma sọ pé wọ́n gòkè Àràfà sá, wọ́n ọ̀bẹ ọ̀pẹ kò gòkè kankan ní Àràfàt. Àwọn òkúta wà ń bẹ̀, àwọn àpáta wà ń bẹ̀, wọ́n ọ̀bẹ ọkọ̀ ogun. Ọlọ́dọ̀ mọ ìyẹn tí ó dá lẹ́sẹ̀ torí karambani náà ni. Anabi sallallahu alaihi wasallam ó dúró ní Àràfàt, òkè tí wọ́n ń pè ní Jabalur Rahma, ó fi síwájú báyìí, kò gún orí rẹ̀ o. Ó ní waqaftu ha huna wa Arafatu kulluha mawqif. Èmi dúró níbi tí mo wá yìí o, gbogbo Àràfà níbi tí a ti lè dúró. Ṣùgbọ́n wajtanibu batna Urana, ojúdò tí wọ́n ń pè ní Urana ní Arafat, ẹ jìnnà sí ojúdò yẹn, ibẹ̀ làgbára máa ń gbà, ó sọ̀rọ̀ àǹdí Àràfà. Sọ ẹ má débẹ̀ o, bọ́dànù. Ẹ sì rí i pé ìjọba náà ti gbé àwọn signpost sí gbogbo ààyè, Àràfà bẹ̀rẹ̀ ń bì, Àràfà parí ń bì, torí kí ẹ má bàa bọ́ ta. Arafat lálálàjì ti ṣe sọ̀látù dhuhur àti sọ̀látù làásùr lẹ́yìn ìgbà tí ìmáàmù tí wọ́n bá yàn tí ó ṣe sọ̀látù fáwọn èèyàn ní Masjidu Namira. Masilasi Arafat ni wọ́n ń pè ní Masjidu Namira. Ẹ kíyèsí o, masilasi yẹn, ìdajì rẹ̀ ń bẹ nù Arafat, ìdajì ń bẹ lóde Arafat. Tọ́wọ́ àlọ́ ganu masilasi pé yá condition bẹ́ẹ̀ ń bí tí ó jẹ́ kóde rẹ̀ ló bọ́ sí, àbí òye wa, ibẹ̀ ló dúró sí tóòrùn fi wọ̀, wàá bá pé hajj rẹ̀ no, torí ọgbà yá condition dáràn. So torí ẹ kíyèsí, ó rí i pé signboard náà ti fi hàn wípé títí dé bí Arafat, láti bí òde Arafat. But irú àwọn ọmọ Nàìjíríà àtàwọn African countries, wọ́n ti máa ń kó kálukú sínú àwọn tẹ́ǹtì wọn. So tẹ́ǹtì yẹn, wọ́n sì rí dáhìn gbà ti kọ́ńtìrì yín táwọn dájú inú Arafat lọ wà, torí ẹ̀ òbúkátà karambani sáti jókòó sínú tẹ́ǹtì yín. Tẹ́ bá sẹ́ẹ̀tì gbogbo radio station ní ọ̀túnla yawmul jumu'ah ní as-Saudiya, gbogbo radio station tẹ́ bá sẹ́ẹ̀tì, kútùbà tí wọ́n bá ń ṣe ní Arafat ní dédé ìgbà tí wọ́n bá ń ṣe ilé máa gbọ́. Torí rẹ̀ níbi tẹ́yìn náà bá wà, àwọn ẹni tó bá kó yín lọ, wọ́n lè sí rédíò kí kálukú máa gbọ́. Ẹni tó tí wọ́n bá ti parí kútùbà yẹn, ẹ̀rí tí wọ́n pèpè fún sọ́láàtì.
Ìmáàmù ó ṣe sọ̀látù dhuhur ní rákà méjì, wọ́n kì í jẹ́jẹ́ torí kìí ṣe sọ̀látù jumu'ah. Tó bá ti sálámà, wọ́n tún ṣe ìkámà, wọ́n ṣe sọ̀látù Asr ní rákà méjì, wọ́n ṣe ní jam'u taqdim, wọ́n ṣe sọ̀látù Asr lákòókò sọ̀látù dhuhur. Kí láǹfààní eléyìí? Nítorí kí àwọn alálàájì ó lè lásìkò tí ó gùn láti dúró bẹ Allah. Láti gbà yí lọ, gbogbo alálàájì yóò dìde láàyè rẹ̀, yóò máa bẹ Allah, ó máa tọrọ orí ayé àti tàlùkìyàmà. Àfẹ́ kó jókòó, ìdúró náà lọ wà. Ìdúró Arafat kìí ṣe gígùn òkè Arafat. Ṣẹ̀ríà sọ pé tó bá wà lórí ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí ràkúnmí, jíjókòó tó jókòó lórí rẹ̀ ìdúró ni wọ́n ń pè. Àmọ́ tó o bá ti sí lórí nǹkan àgùn ẹlẹ́mìí, a jẹ́ pé wàá dúró pẹ̀lẹ́sẹ̀ rẹ ni. Yàtọ̀ sẹ́ni tó jókòó nu mọ́tò, ó jókòó ni o, àní fi wé ìjókòó rí ràkúnmí, ẹṣin tàbí kẹ́tẹ́kẹ́tẹ́. Sẹ́wọ̀n kó àwọn eléyẹn ìdájọ́ dúró wọn la fún wọn nígbà tó jókòó lé wọn lórí, yàtọ̀ sí mọ́tò. Ẹ̀mí ọ̀fẹ́ wàhálà, mo lọ jókòó nu mọ́tò, ó ṣe rẹ̀, ó dùn ó ní. Tí ẹ máa ti wá dódódódó tó bá ti rẹ̀ yàn, ṣẹ̀rí àgbà kò jókòó. Àmọ́ gbà tó jókòó, ó tún gbọ́dọ̀ gbẹ́nu lọ, ó tún máa bá dùn àlọ́, máa tọrọ orí ayé àtàlùkìyàmà. Àwọn tó akóyin lọ ẹ̀ dákẹ́, asàdó àràfà kò sàdó àràfà kankan tẹnìkan kan sì fẹ́ ní bọ́dì má tán rẹ̀ dànù, gbé gbogbo tí rárá dáradá rẹ̀ pamọ́. Níta Nàbí sallallahu alaihi wasallam sọ ni pé àdúrà tó lọ́lá jù làdúrà jọ Arafat. Ntó lóore jù tèmi àtàwọn ànábì tó síwájú mi ṣe ládùúgbò lọ́jọ́ náà ní kíni? La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. A máa wí àdúrà yìí lọ́pọ̀lọpọ̀ ní Arafat. Bẹ́ẹ̀ ni wọ́n tó wà ń lé, wọn náà máa ṣe àdúrà yìí lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ Arafat. Wáyé o, ìwọ́n tó wà ń lé, ìwọ ṣe sùyàmù ọjọ́ Arafat eléyìí tó bọ́ sọ́jọ́ jùmọ̀ àti ń bọ̀ yìí, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe wá lójú kòkòrò ká ṣe bẹ́ẹ̀, ó sì fi yé wa wípé sùyàmù ọjọ́ Arafa, Allah ó máa fi ń pa ẹ̀ṣẹ̀ ọdún méjì rẹ̀, ó máa fi ń pa ẹ̀ṣẹ̀ ọdún méjì rẹ̀. Ṣùgbọ́n ẹni tó wà ní Arafat kò gbọ́dọ̀ ṣe sùyàmù lọ́jọ́ Arafa. Anabi ní kí wọ́n bó ń gbé wàrà, wọ́n gbé fún, ó sì gun ràkúnmí rẹ̀, ó sì mú wàrà kí kálukú lè mọ̀ pé kò sí síyàmù lónìí, nítorí kára rẹ̀ ó lè mókun láti ṣẹ̀sìn fún Allah. Wáyé o, ìwọ alálàájì, ṣọ́ra fáàmù wa lébi tí wọ́n ti ń pín ráìsì àti ẹran adìẹ ká. Ẹlòmíín ní ìsìn ibi tí ó lọ gbogbo àsìkò tó wọ́n tí ó lọ tẹ́sínú fa kọ́lọ́mọ́sí wa ló ń bára yọmọ àwa ráìsì sẹ́bíìl, ẹ bẹ́ẹ̀ sẹ́ ń pè sàrà nù wọ́n ní sẹ́bíìl sẹ́bíìl làwọn ń wá ká. So máa wà ráìsì sẹ́bíìlì ká ní tẹ́ǹtì rẹ tó wà, ó ti sanwó oúnjẹ, wọn ò gbé wá fún ọ. Tọ ẹlòmíì lè pé omi ni wọ́n ń pín omi láti inú tirẹ́là, wọ́n ń sọ lákùlọ́ wá fi jókòó. Òní yìí wọ́n kọjá gbogbo nonsense. Oúnjẹ kí lọ́ọ́ jẹ rí? Ebó oúnjẹ náà lọ́ọ́ jẹ tó fi wá. Omi wo ló mú rí? Ebó tí wọ́n ta gan wọ́n ń tà ń lu wa ní ìsìn adúpẹ́ fọlọ́. So eléyìí túmọ̀ sí pé òbúkátà gbogbo eléyẹn. So wọ́n máa ṣàdúrà, ó tọrọ orí ayé àtàlùkìyàmà, wàá tọrọ fún gbogbo àwọn èèyàn rẹ, àwọn òbí rẹ, àwọn ọmọ rẹ, àwọn ìyàwó rẹ, àwọn ọ̀rẹ́ rẹ, ìlú rẹ, orílẹ̀-èdè rẹ, iṣẹ́ rẹ, gbogbo ayé rẹ àtàlùkìyàmà rẹ, wàá máa tọrọ. Tó bá di ìrọ̀lẹ́ ọjọ́ yìí, kó tó di pòrùn wọ̀, Allahu azza wa jal ó máa ń fi àwọn ẹrú rẹ̀ ṣe fáàrí níwájú àwọn màláìkà. Àwọn ẹrú mi ni wọ́n wáyé o, shu'than ghubra, láwọn ẹni tí eruku ń bẹ lára wọn, tí wọn ò tiẹ̀ yarun orí wọn. Kí ni wọ́n wá ganan rí? Ah, àforíjìn wọ Allah ni wọ́n ń fẹ́. Ọ̀dọ̀ ẹ jẹ́rìí sí pé mo ti foríjìn gbogbo wọn. Allahu akbar. Èló wọn á ń san lówó Hajj tó fẹ́ wọn báyìí? Mo ti foríjìn gbogbo wọn. Ẹ ṣé ìdí bọ́ọ̀lù tó fẹ́ lọ wò ń kọ́tọ̀rù síbẹ̀ wọ́n ti foríjìn ọ? Ẹlòmíì sí owó tó fẹ́ ná lórí pọ́ fẹ́ lọ wo World Cup rọ́ yìí, síbẹ̀ mọ̀ pé ilẹ̀ ti rẹ̀? So Hajj sì ń bẹ́lẹ̀ ọ̀ lọ Hajj. Kìí ṣe pé àga Hajj ti tán o, Ó lòun ọ̀lọ́ bọ́ọ̀lù, òun fẹ́ wo bá ṣe máa gbá bọ́ọ̀lù yẹn, àwọn Ronaldinho, àwọn Romario, àwọn Messi, àwọn àbí kórópéye. La ilaha illallah. Ó fẹ́ lọ sí Arafat, ó fẹ́ lọ Muzdalifa, ó fẹ́ lọ Al-Mash'ar al-Haram ní Muzdalifa, ó fẹ́ lọ sí Mina, ó fẹ́ lọ sí àwọn àyè ọlọ́lá ńlá nínú ẹ̀sìn Islam. Ó ṣe àánú ẹ̀ ṣe mí, wọ́n tán rẹ̀ dànù. Ẹ̀yin ẹ kú oríire tẹ́yìn ti wà lọ́hùn, ẹ̀yin tẹ́ ti lọ rí náà ẹ kú oríire. Àwa náà ta fojú sọ́nà, Ọlọ́run ní já wa ń tàmá insha Allah. Ẹni tó sì ti lọ rí, Allah ò ní í sílẹ̀ kan. Akramakumullah, lọ́jọ́ Arafa yìí àwọn òṣèṣe yàmú lé, àwọn náà máa bẹ Allah. Tọ́ tó bá ti wá di ní àsùbàjọ́ Arafa fáwọn tá a wà ń lé, abẹ́rẹ́ takbiratun muqayyada, àwọn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Àtàwátà wà lé àti alálàájì, oníkálukú bẹ̀rẹ̀ takbiratun muqayyada, èyí tí wọ́n máa wáyé lẹ́yìn gbogbo sọ̀láàtì ọ̀ranyàn. Ìgbà wo gan ǹjẹ́ tá a bá ti sálámà tàì sálámà rárá? Àwọn gbólóhùn ìrántí kan wà tánàbì sọ pé ká máa wí lẹ́yìn sọ̀láàtì. A wí débi tí a ti lè sọ̀rọ̀. Ìgbà náà lásẹ̀sẹ̀ wá ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd, astaghfirullah lẹ́yìn sí sálámà, astaghfirullah, astaghfirullah, allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Báyìí la máa wí láti ẹ̀yìn àsùbá ọjọ́ jùmọ̀ àti ń bọ̀ yìí. Gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan ní ọjọ́ jùmọ̀, gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan lọ́jọ́ asabt, gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan lọ́jọ́ al-ahad, gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan lọ́jọ́ àtìní, títí di sọ̀láàtì al-asr. Tá bá ti ṣe dé sọ̀láàtì al-asr lọ́jọ́ àtìní, ó ti tán, ó ní ọjọ́ kẹrin ọdún. Akramakumullah, àwa tí a bá lọ sí hajj, tóòrùn bá ti wọ̀, a lọ sí Muzdalifa. Muzdalifa láti ṣe sọ̀láàtì Maghrib àti sọ̀láàtì isha, á sùn bẹ́ẹ̀. Tílẹ̀ bá mọ́, tá a bá ti sàṣùbà, á dìde dúró àti talqiyama. Lẹ́yìn ìgbà tílẹ̀ bá mọ́lẹ̀ kedere kóòrùn tó yọ, á sa òkò méje, á gbọ́nà ọ̀nà Mina. Nígbà tá à ń bá ń lọ, ibì kan bẹ àrí tí wọ́n kọ Wadil Muhassir, Wadil Muhassir. Ibẹ̀ ni ẹyẹ ababil eléyìí tó gbé ògùn ná láti inú sèjì, láti inú ná eléyìí tí wọ́n fẹ́ fi pa Abrahata tọ́jọ́gà tó kó àwọn ẹni tó gbérin wá wó Kaaba, òun náà túlẹ̀ ńgbà tó rí parun, ó wá ń sá lọ. Ó ti sá dé àyè kan ní ẹ̀bá Mina, wọ́n sèr so ibẹ̀ lẹ́yẹ ti bá a ló ti sọ́ lóko tiẹ̀ tó ti parẹ́ bẹ̀ ráúráú bíi koríko eléyìí tí ẹran jẹ kù. So ibẹ̀ yẹn wọ́n ń pè ní Wadil Adab, ojúdò tí a ti jẹ ọ̀tá Allah ni. Tẹ́báàsì ti débi tí Allah ti sọ ìyà kalẹ̀ lé àwọn ọ̀tá rẹ̀ lórí, ẹ yàrá. So ẹ̀rì tán kọ́, wọ́n kọ́ Lárúbáwá, wọ́n tún kọ́ ní transliteration pẹ̀lú harafi English, French, tó yẹ kí tẹ́ ẹ bá kà, Lárúbáwá ni ọjà sí lẹ́nu yín. So à ń fẹ́ kẹ́ yára díẹ̀ ń bẹ̀. Wọ́n yẹ ya fọ́tò picnic níbi tí Allah bá ti pa àwọn kan run. Bí kò lọ sí Madainu Salih, níbi tí Allah ti pa àwọn èèyàn Anabi Salih tó ti pa wọn run, kọ́ wa gbé fọ́tò, kó gbé kámẹ́rà, ok, ah, ẹ wo bẹ́sẹ̀ kọ́lé ńgbà yẹn, pé kíni, pé kíni, ó fẹ́ kí àlákà sọ̀kalẹ̀ sí wọn náà. Torí ẹ̀ tẹ́ bá dérú àyè yẹn, ẹ yàrá. Tẹ́ bá ti wá dé Mínà lọ́jọ́ ọdún, ẹ sọ̀kò, ẹ gún ẹran, ẹ fa orí yín, ẹ wá lọ sí Mẹ́kà lọ sí tawaful ifada, ẹ wá sá Sọ̀fà àti Marwa fún hajj yín. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ ti parí iṣẹ́ ọjọ́ ọdún nìyẹn. Ọjọ́ ọdún là ń pè ní yawmul hajjil akbar, ọjọ́ hajj tó tóbi jù.
Ẹ padà wá sí Mínà, ẹ wá sùn Mínà. Tó bá ti di ọjọ́ kejì ọdún, ẹ dùn tí ó fi di kóòrùn yẹtàrí, àkókò sọ̀látù Dhuhr, ìgbà náà lẹ́ lọ sọ̀kò. Ẹ má gbàgbé pé lánàá ọjọ́ ọdún ẹ sọ̀kò níbi ẹyọ kan péré ni, à ń pè ní Jamratul Aqaba, ibùsọ̀kò ńlá tí wọ́n ń pè ní Aqaba, ibẹ̀ lẹ ti sọ̀kò lọ́jọ́ ọdún. Ní ìsìn tọ́jọ́jọ́ kejì ọdún, ẹ sọ̀kò ní ibùsọ̀kò mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ sọ kékeré lóko méje, ó ti tó pé kẹ́ ẹ sá òkò láti tẹ́ǹtì yín tẹ́ǹtì ń bọ̀. Ẹ sọ tààrin náà lóko méje, ẹ sọ tìparí náà lóko méje. Tẹ́ bá ti wá sọ ta lákọ̀ọ́kọ́ tán, ẹ rìn síwájú, ẹ wá kọjú sí alqibla, ẹ kọjú sí Mẹ́kà, ẹ kọ ìpàkọ́ sí Mínà, ẹ kọjú síwájú yín Mẹ́kà nù. Ẹ gbọ́wọ́ sókè, ẹ tọrọ orí ayé àti tàlùkìyàmà. Tẹ́ bá tún ti sọ tẹ́lẹ̀ kejì, ẹ tún rìn síwájú jìnnà síbi tẹ́ ti sọ̀kò, ẹ tún kọjú sí alqibla, ẹ gbọ́wọ́ sókè, ẹ tọrọ orí ayé àti tàlùkìyàmà. Ẹ wàá tún máa lọ títí tẹ́ fi dé Jamratul Aqaba, ẹ sọ lóko méje. Tẹ́ bá ti sọ lóko méje, ẹ padà sílé, kò sádùá. So bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ńjọ́ kejì ọdún àti ìjọ́ kẹta ọdún, ẹ sọ àyè mẹ́tẹ̀ẹ̀ta lóko méje méje. Ẹ ń bá dúró díjọ́ kẹrin ọdún, yóò tún sọ àyè mẹ́tẹ̀ẹ̀ta náà lóko. Tẹ́ bá ti ṣe báyìí tán, iṣẹ́ hajj yín ti tán. Ẹ wá sí Mẹ́kà ní ibi tí wọ́n bá sọ yín sí, ẹ máa retí ìjọ́ tí wọ́n bá pé ìlọ́yà. Ẹ wá lọ ṣe tọ̀wáful wada, tọ̀wáfù ìdágbére fún Kaaba. Dandan gbogbo ẹni tó bá lọ ṣe hajj kò gbọ́dọ̀ kúrò ní Mẹ́kà ṣáájú kó tó ṣe tọ̀wáfù dágbére. Ẹni tó bá kùnà láti ṣe bẹ́ẹ̀, ó jẹ gbèsè pé ó pẹ̀ràn. Tọ̀wáfù dágbére nìyẹn. Lẹ́yìn eléyìí, ẹ lọ sí Madina. Tẹ́ ẹ bá ti lọ Madina tẹ́lẹ̀, lílọ Madina kò sí nínú ṣe hajj rárá rárá, ṣùgbọ́n a máa ń lọ sí Madina kálíbà aláǹfààní àti ṣe sọ̀láàt ní masalasi anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, torí pé sọ pé sọ̀láàtun fi masjidi hadha afdalu min alfi sọ̀láàtin fi ma siwa illa al-masjid al-haram. Sọ̀láàtì ẹyọ tẹ́ bá ṣe nínú masalasi mi yìí, ọlọ́ irú rẹ̀ tẹ́ bá ṣe ń bò mí lọ, àyàfi masalasi Mẹ́kà àbọ̀wọ̀. Òun ju sọ̀láàtì ẹyọ kan tẹ́ bá ṣe masalasi anabi lọ ní gbọ̀gọ́rùn. Ajápọ̀ ju ètò àbá ṣe mọ́ṣáláṣí mi lọ nígbà 100,000, 100,000. Ah Allah, bíbẹ́ Maka ọ̀la ńlá ni o, bíbẹ́ Madina ọ̀la ńlá ni o. Àwọn sọ̀láàtì tiwa ẹyọ kọ̀ọ̀kan ni. Ní Madina 1,000, ní Maka 100,000. Ah, ọ̀gá púpọ̀. Torí rẹ̀ kálíbà aláǹfààní àti ṣe sọ̀láàtì ní mọ́ṣáláṣí ànábì là ń ṣe ń lọ sí Almadina. Tẹ́ bá ti wá ṣe sọ̀láàtì tán, kódà kó ṣe rákà méjì tahiyatul masjid, ó lọ sálámà sànàbì Muhammad sallallahu alayhi wa sallam níbi tí wọ́n sin sí, asalaamu alayka ya Rasulallah. Wàá tún rìn síwájú, wàá rí sáré Abubakar, asalaamu alayka ya Ababakar. Wàá tún rìn síwájú, wàá rí sáré Umar radiyallahu anhu, asalaamu alayka ya Umar. Àti ṣiṣẹ́ mélòó nu? Iṣẹ́ méjì. Àti ṣe sọláàt oníkókó. Ẹlẹ́kejì, àti ṣe àbẹ̀wò sàárì ànábì àti tàwọn sàábì rẹ̀ méjì. Lẹ́yìn rẹ̀, ẹlẹ́kẹta, á ṣe àbẹ̀wò orí tẹ́ almadina tá a mọ̀ sí Baqiya. Baqiya, ibẹ̀ wọ́n ń sìn yẹn sí láti ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam dòní. Kò sì kún, àwa àmọ́ tiwa tí ń fi ń kún jojúmọ́. Irú àwọn ẹ̀kọ́ bí wọ́n ṣe máa ń ṣe orí tẹ́ tí kì í fi kún báwọn, ó yẹ káwọn náà lọ kọ́, nítorí pé Bàkíyà yìí náà wọ́n ń sìn yẹn sí, kódà bí ẹgbẹ̀rún kú ní ìsìn ibẹ̀ náà wọ́n tún sí wọn sí. Tọ́ Bàkíyà yìí á lọ bẹ̀, á ṣàdúà. Irú àdúrà tẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ bá bí orí tẹ́ wò: asalaamu alaykum ahla diyari min almu'minina wal muslimin, antum salafuna wa nahnu insha Allahu bikum lalahiqun. Nas'alu Allah lana wa lakum al-afiya.
So ẹ ṣàdúrà fún wa. Ẹlẹ́kẹrin, ẹ lọ sí ṣuhada Uhud, ibi tí wọ́n pa àwọn sàhábà sí lógun Uhud. So wọ́n sin èèyàn 70 tí wọ́n pa yẹn síbẹ̀. Ẹ lọ bẹ̀bẹ̀ náà wò, ẹ tún ṣàdúrà fáwọn náà. Ẹlẹ́karùn-ún, ẹ bẹ̀ mọ́sálásí Quba, ẹ bẹ̀ wò. Mọ́sálásí Quba òun náà ni mọ́sálásí àkọ́kọ́ tánàbí sallallahu alayhi wa sallam tó kọ́ fi ilé rẹ̀ sọ́lẹ̀ nígbà tí ó fi wọ Al-Madina. Ó ní gbogbo ẹni tó bá sàlùwàlá láti ilé rẹ̀ tó wá wá sí mọ́sálásí Quba, tí ìsìn kankan míì ló gbé wájú kó fẹ́ ṣe sọ̀láàtì lọ, tó bá fi lè ṣe sọ̀láàtì mọ́sálásí yẹn, wọ́n fún ní ládàá umra, kódà kó ṣe rákà méjì ló ṣe. So eléyìí ara àwọn àǹfààní tó rí nù látàrí pọ̀ lọ ṣiṣẹ́ hajj. Gbogbo àwọn àyè yòókù ńkọ́ tọ́ wọn ọ̀bẹ ọ̀ kọ́ akékeré kan masajidu sábà wọn àwọn mọ́sálásí méjèèje ládùúgbò tá à ń pè ní ẹsẹ̀yà, wọn ọ̀bẹ ọ̀. Ẹ wọ́n fẹ́ lọ lé táwọn Yahudi ń gbé láyé ànábì tá ń bẹ̀ ọ́. Mo rò pé yé wa. Ẹ bó wọ́n ti jagun kínní kan, wọn ọ̀bẹ ọ́, wọn ọ̀bẹ ọ́. Tó bá sì fẹ́ lọ síbòmí náà, báyà fẹ́ lọ Mujamma'u al-Malik Fahad li tiba'ati al-Mushaf, ibi tí wọ́n ti ń tẹ alukur'ani ti King Fahad, ó lè lọ́ọ́ bẹ̀ kó owó bẹ́ẹ̀ ṣe ń tẹ alukur'ani. Ó fẹ́ lọ Jami'atul Islamiyya, Islamic University Al-Madina, ó lè lọ́ọ́ wò ó, kọ́ lọ́ọ́ wo báwọn èèyàn ṣe ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀, àwọn èèyàn oríṣiríṣi láti gbogbo àgbáńlá yìí. Gbogbo eléyìí ò sínú tó gbé ọlọ́mọdínà. I think you understand. Mo rò pé yé wa. Ọkàn fẹ́ bóyá o sì fẹ́ kún ọgbọ̀ kọ́ akẹ́kọ̀ọ́, gbogbo eléyìí náà ayé rẹ̀ tún sílẹ̀. Tọ́ akramakumullah, àwọn tá a wá wà nílé ńkọ́. Àwọn ọmọ sí Allahu akbar gbogbo ẹ̀yin sọ láti yẹn gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé. Tó bá ti wá di àárọ̀ ọjọ́ ọdún, à ń fẹ́ ká wẹ̀ lẹ́yìn ìgbà tí alifájàrí bá yọ. Ìwẹ̀ yẹn ò yàtọ̀ sí ìwẹ̀ jánábà, àníyàn nìkan ni ó yà wọ́n. A sì sọ pé ẹni tó bá fẹ́ wẹ̀wẹ̀ ọdún tó tún fẹ́ wẹ̀ kànkàn àtọ́sẹ́, kọ́kọ́kọ́ wẹ̀ tọdún náà ṣáájú kó tó wẹ̀ kànkàn àtọ́sẹ́, nítorí tí kànkàn àtọ́sẹ́ bá síwájú, ó ṣeéṣe káàró ó ti di pé yọ́ọ́ máa yọ̀, omi ò ní dúró lára dáadáa tí ó fi dá wa lójú pé àwẹ̀wẹ̀ ọdún yẹn dáa. Tí a bá wá fi ọwọ́ kan abẹ́ wa níbi tá à ń ti ń wẹ ọṣẹ àti kànkàn lẹ́yìn tá a ti síwájú sàlùwàlá nínú wẹ̀ tọdún, a jẹ́ pé a tún àlùwàlá wa ṣe. Tá bá ti wá wẹ ìwẹ̀ yìí, à ń fẹ́ pé ká wọ aṣọ wa. Tó bá jẹ́ pé a bá láǹfààní àti dáṣọ tuntun, fa khair, a lágbára rẹ̀, a lọ́nà rẹ̀, èyí tá a ti nílé tẹ́lẹ̀ tó dáa tó dáa, ká lọ ká wọ̀. Ọkùnrin wàá wọ aṣọ rẹ̀, àfilọ́fíńdà sára. Sáwọn obìnrin, à ń fẹ́ káwọn náà wá síbi tí wọ́n bá ti ṣe sọ̀látul Eid, kí wọ́n wọ jìlbáàbù wọn, kí wọ́n má gbọ́sọ wọn hàn, kí wọ́n gbé ọ̀ṣọ́ wọn pamọ́. Àwọn náà tó fi dórí etí ń ṣe nǹkan oṣù tàbí ẹ̀jẹ̀ bímọ, àwọn náà lọ sí musalla al-Eidayn, níbi tá a máa ti máa ṣe sọ̀látul Eid. Àwọn kan ta kété síbi tá a ti fẹ́ ṣe sọ̀láàtì ni, torí pé wọ́n ní oore eléyìí tí Allah tó máa fi ń ṣe àwọn ẹrú rẹ̀ látàrí àdúà eléyìí tí wọ́n máa ń ṣe lọ́jọ́ ọdún yẹn, kó lè bá ṣe àwọn obìnrin yẹn náà inú wọn ṣe ní káwọn náà wá. Wáyé o, lọ́jọ́ ọdún léyà, tá a bá ti dé ibi tá a ti fẹ́ ṣe sọ̀látul Eid, so Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd, ọ̀nà làmàwí títí tí ìmáàmù ó fi dé. Ní ìgbà tí ìmáàmù bá ti dé, a sì sọ̀látul Eid. Gbogbo wa mọ̀ pé rákà méjì náà ni. Rákà alákọ̀ọ́kọ́, yàtọ̀ sí takbiratul ihram, a fi Allahu akbar mẹ́fà a fi kún, ló bá di méje. Rákà ẹlẹ́kejì, yàtọ̀ sí takbiratul qiyam, Allahu akbar táwí láti dìde dúró láti ìforíkanlẹ̀, a fi Allahu akbar márùn kún, ló bá di mẹ́fà. Eléyìí jẹ́ bá ti máa ṣe sọ̀látul Eidain. Tí lè máa mú bá lọ gbàgbé láti ṣe àwọn Allahu akbar yìí báyìí, kò sí wàhálà, a ní foríkanlẹ̀ ká tó sálámà, nítorí pé àwọn takbirati wọ́n ń pè ní takbiratun zawaid, àwọn Allahu akbar tó jálẹ̀kùn ni, gbígbàgbé wọn kò pè fún pé ká foríkanlẹ̀ ká tó sálámà. Tó bá ti wá parí sọlátul Eid, à ń fẹ́ kí ìwọ mùsùlùmí kó tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí lè má mú fẹ́ bá wa sọ. Ìwọ tó wàá pẹran léyà, Kò yẹ kó jẹ nǹkan kan ní ìbámu pẹ̀lú sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ ọdún yìí ṣáájú kó tó pa ẹran léyà rẹ̀, lọ́nà tí ó fi jẹ́ pé nǹkan kan nínú ẹran léyà rẹ̀ òun náà ló fi tẹ́lẹ̀ ẹkùn rẹ̀ lọ́jọ́ yìí. Yàtọ̀ sí ìwọ tó ní nǹkan tó pa fún léyà, ìwọ lè jẹun tiẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní nǹkan kan tí ó pa fún léyà, òun lẹni tí kò ní jẹ nǹkan kan ṣáájú kó tó di pọ́pọ́ ẹran léyà rẹ̀, fi nǹkan kan tẹ́nu nínú ẹran léyà rẹ̀. Wáyé o, wọn kì í pe léyìí ní siyam, wọn kì í pè ń siyam. Tó á ní a ṣe kẹnu ro ní ẹnu kí ni ń kóró ẹ ní kẹnu kankan ro, kì í ṣe siyam. Àìjẹun títí tó fi pẹran léyà, tí ó fi jẹ́ pé nǹkan kan nínú ẹran léyà rẹ̀ ló fi tẹ́lẹ̀ ẹkùn rẹ̀. Wáyé o, ẹni tí ó bá pẹran léyà, ẹ máa retí kí wọ́n ṣe sọ̀láàtì Eid ilé fi lọ pẹran léyà yín. Kì í ṣe pé kí bàbá ìmáàmù ọpẹran. Tí wọ́n bá ti pa, tí wọ́n bá ti ṣe sọ̀láàtì Eid, àsìkò ti tó láti pẹran léyà. Kódà tó o bá dúró de kútúbà, ó ti dán ọ lójú pé wọ́n ti parí sọ̀láàtì, ó lè lọ pẹran léyà rẹ̀. Tọ́ eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́ o. A tún wá tẹ̀síwájú pẹ̀lú àwọn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, akbar walillahi alhamd. A tún máa wí lẹ́yìn tánjọ́ra yẹn títí tí ó fi di asiri ìjọ kẹrin ọdún léyà. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ọdún náà kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa nídẹ̀ra. Nǹkan tí a lò láti fi sọdún náà, Allahu azza wa jal kó dákun kó bò wá láṣìírí rẹ̀. Ẹni tí ó ti rówó rẹ̀ ẹran, Allah má jẹ́ kí nǹkan kan ṣe àwọn ẹran wọn. Àwọn ẹni tí ò tí ì rówó rà, Allah bò wọ́n láṣìírí kí wọ́n rí ọ̀nà rẹ̀. Kọ́mẹ̀sì ọdún eléyìí kó ṣe wá ní ọ̀kan nínú àwọn ẹrú rẹ̀ tó tún láǹfààní àti ráwọn ọdún mi, ọdún mi, ọdún mi, ọdún mi lẹ́yìn eléyìí nínú ọlá ńlá, ìdẹ̀ra àti àlàáfíà. Wáyé o, sọláàtùl Eid yóò wáyé ní ọjọ́ ọdún tí í ṣe yọmù sabt, yóò wáyé ní ààyè ibi tá à ń ti ṣe sọláàtùl Eid pẹ̀lú ògo Ọlọ́run láago 7:30, aago 7:30. So kẹ́ni tó gbọ́ kó sọ fẹ́ni tí ò tí ì gbọ́, agogo 7:30 àárọ̀ bí idhnillahi ta'ala. Tó bá di ní yọmul ahad, ètò ẹkú ọdún òun yóò wáyé lẹ́gbẹ̀ẹ́ ààfin Ṣọ̀ún ní ẹ̀yìn sọ̀látul Asr, kí Allah kó gbà fún wa. Kálukú tí ọba makiw kó yẹ tírà rẹ̀ wò, ká wo àwọn ẹ̀rí oríṣiríṣi eléyìí tó wá nínú ash-sharia nípa ìtẹ̀jẹ̀sílẹ̀. So àwọn ẹ̀rí tó wá nípa ìtẹ̀jẹ̀sílẹ̀, so gbìyànjú láti rí pé ọmọ àwọn ẹ̀rí wọ̀nyí báyìí, nítorí pé àlọ́ ṣèdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ yìí. So àti dáhùn èèyàn lára yá lábẹ́ àbúradà ẹ̀sìn iná nítumọ̀ ẹ̀kú ọdún, ká sì lè jẹ́ pé ọpọlọ wa ó jí pépé pẹ̀lú àwọn nǹkan kò ṣeé máma nínú àwọn ẹ̀kọ́ ẹ̀sìn eléyìí tó ní í ṣe pẹ̀lú ìsẹ̀mí wa. Torí ẹ̀ iná la ṣe wípé ká máa ṣe ètò ẹ̀kú ọdún yìí. Tó àwọn àbẹ̀rẹ̀ tí ó wáyé yóò ní í ṣe pẹ̀lú ìtẹ̀jẹ̀sílẹ̀. Kí ni ṣẹ̀ríà sọ nípa rẹ̀? Eléyìí tí ó máa jẹ́ èsì fún àwọn àbẹ̀rẹ̀ tá à ń bá ń ṣe lábala yìí báyìí. Ẹ̀ ń bá ti mọ̀ so inshallah nǹkan tí àwọn kan nínú àwọn ẹrú Ọlọ́run tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn táwọn náà fẹ́ fi dùn àwọn ọmọ ẹ̀yà wọn nínú wípé pẹ̀lú ọdún tá à ń ṣe yìí, kí wọn náà tiẹ̀ rí sẹ̀mọ́vìtà kó rí gbé wọlé rẹ. Pẹ̀lú ọdún tá à ń ṣe yìí, ráìsì ni wọ́n tiẹ̀ gbà kó rí gbé wọlé rẹ. Ẹni tí ò rí ráìsì, tí ò rí sẹ̀mọ́vìtà gbà, kó náà jẹ́ pé ìdùnnú lòun náà mú lọlé, kódà kó ṣe pọ́ọ̀fù òun náà rí kan gbà. So eléyìí ni túmọ̀ ẹ̀kú ọdún. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe gbogbo ẹ̀ ní rọrùn fún wa, kó gbàdúrà wa, kó má ṣe dá wa dá bùkátà wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.